Nation. One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún, ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo, ológo ni Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún, àkátá tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan, níṣe ni wọ́n so wà pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ̀ràn kan fẹ́ lù kan pa, àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń lọ. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rèrè, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àti ní wọn ní mọ̀sán wa ń mú kíkan. Lára wọn ni wọ́n mọ̀ wọ́n mọ̀ bí ìyà ń jẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Ilẹ̀ jẹ́ Ìgbòho tán fi láti pé kó kú. A ò bí sórin mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò ṣe one nation mọ́, a padà sílé tí Yorùbá nation, ìlú olómìnira.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Yorùbá nation ni àwọn Bá dẹrù Fúlàní ẹ ti dáràn, wọ́n á pa kísà sí gbogbo yín o. Ìmáàmù ń sọ̀rọ̀ pé Yorùbá nation, àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá nation, ẹlẹ́sìn mìíràn ń kígbe Yorùbá nation. Àwọn aṣáájú Kristẹni kan dákẹ́ rọ́rọ́ torí Fúlàní ó pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí ó ẹ orógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n ń pọmọ Odùduwà ṣe lọ́ba wọn dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí wọ́n lè yín wọgbó. Àgbà tí ó kẹ́hùn sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ sáré. Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. Yorùbá nation ni kò ní lulẹ̀.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Bàbá Pòfẹ́sọ̀ Akíntóyè o kò ní lulẹ̀.
Yorùbá Nation. Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Yóò ẹ kú ilé nílé yìí o, ṣé dáadáa la bá gbogbo yín o? Ṣé àfojú yín sọ́nà o? Ẹ dákun, ẹ má bínú o. Yé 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 ngẹ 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 ngẹ. Ẹ jẹ́ ká fi ọgbọ́n yẹn ká tẹ̀ fi wọlé lénìí. Ojoojúmọ́ kọ́ la máa máa banújẹ́, la máa máa ronú, la máa máa bọkàn jẹ́. Sometimes you make yourself happy. Sometimes you find yourself an interesting something that will make you happy, because happiness is free. Though àsìkò tá a wà yìí kì í ṣàsìkò tí inú èèyàn ń dùn, inú ò dùn. Tó bá wo ọ̀rọ̀ lọ sọ́tún, tó wò wá sósì, tó wò lọ wájú, tó wò wá sẹ́yìn, wàá discover pé you don't have anything to be happy. Kò sí ní tó ń jẹ́ tó. Ṣùgbọ́n nǹkan kan wà tó jẹ́ pé bó ṣe wà níwájú ló wà lẹ́yìn, bó ṣe wà lọ́tún ló wà lósì, bó bá wà lókè ó wà nísàlẹ̀. Kí dẹ̀ ni? Is God. Tó bá wo ohun tí Ọlọ́run ṣe nínú ayé ẹ ní fún ìwọ fúnra ẹ, wàá rí i pé you have every reason to be happy. Ọlọ́run ni. God is the reason of your happiness, kì í ṣe èèyàn. Gbogbo ohun tó yẹ kó dùn wá nínú, gbogbo ẹ̀ náà làwọn ènìyàn ti gbà báyìí lọ́wọ́ wa. So what are we going to do? Wọ́n gbowó, wọ́n gbépo, gbogbo security, kó tiẹ̀ rìn, kó rìn, kó ṣakọ, kó ṣe tó wù ẹ́, wọ́n gba gbogbo ẹ̀ mọ́ wa lọ́wọ́. Nothing to make you happy in this Nigeria. But tó o bá ronú dé ọ̀dọ̀ Ọlọ́run, wàá mọ̀ pé Ọlọ́run tó láti mú inú ẹ̀ dùn. When you think of what God is doing for you now, wàá mọ̀ pé Ọlọ́run tó láti mú ẹ nínú dùn. Some people were now in the hospital. Wọ́n wà lọ́spítàl. The funniest part ni pé ara àwọn state tí táwọn doctors and nurses tán tún ti strike, and they must be attended to. Wọn ò dẹ̀ lówó tán fẹ́ fi lọ sí private. Wọ́n á wá irú wọn yẹn, wọ́n á gbé wọn sí orí ẹní, wọ́n á tẹ́ wọn síwájú hospital, síwájú federal state hospital or general hospital. Wọ́n á tẹ́ wọn sí orí ẹní, wọ́n á gbé wọn síbẹ̀ because there is no doctor to attend to them, there is no nurse to attend to them. At the same time, they don't have any money to take them to private hospital. At the end of the day, what will happen? They will lose their life. But here ò rí bẹ́ẹ̀. So we have every reason to be happy, to praise God, to tell him that he is the Lord. He deserves and is worthy of our praises. So ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọmọlúkà lèmi ń jẹ́ lẹ́ẹ̀kan sí fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ ń wò mí fúngbà àkọ́kọ́. Ẹni tó ń pè lọ́mọlúkà ló ń sọ̀rọ̀ yìí o. Ọlọ́run ló jẹ́ mi ni o, èmi kọ́ o, Ọlọ́run ni o. Ṣùgbọ́n Ọmọlúkà ló ń sọ̀rọ̀ níwájú ilé mi. Ẹ kúlé gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin ni mo fẹ́ bá sọ ọ̀rọ̀. Ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ sọ lé ní àmọ̀ràn ni mo mú wá. Kí n tó wá lọ sínú àmọ̀ràn yẹn, ẹ jẹ́ sáré sọ fún ẹ̀yin ọmọ Yorùbá. Mo ṣe ètò kan lórí ó ṣe fóònù kò ṣe fóònù. Mo ti dá padà fẹ́ni tó ní o. Mi ò kàn fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ mọ́ ìtas. Ó ti lọ, mo ti fún un, ó dẹ̀ ti gbà á, so nothing more. The video is with me. Mo ṣe fídíò ẹ̀, mo mú dání, ó wà lọ́wọ́ mi tí mo ṣe lọ fún ẹni tó ní. So ẹ̀yin tẹ́ bá fẹ́ mọ̀, tẹ́ bá fẹ́ gbà á, ẹ request fún. So màá send ẹ̀ sí yín bí mo ṣe fún ẹni tó ní. So I have it, but I don't need to show you. Kí n ṣe máa gbé sórí afẹ́fẹ́, ó ti kọjá lọ, ó ti lọ. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. It has been sent. Now, ẹ̀yin ọmọ Yorùbá, a fẹ́ bára wa sọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ kan ń gbé mi nínú, ó ń gbé mi níkùn. Ọ̀rọ̀ yẹn ń gbé mi nínú. Mò ń bọ̀, ẹ jẹ́ n gbé ọ̀rọ̀ yẹn kí n send ẹ̀ sí ibi tẹ́ ẹ ti máa gbọ́. Ẹ má bínú o. Yes. So mo fẹ́ fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá ní YouTube, tẹ́ ń wò wá ní Facebook, tẹ́ ń wò wá ní TikTok. Ẹ bá wa, ẹ nǹkan kan lẹ lè fi ràn wá lọ́wọ́ ni pé kẹ́ ẹ like program yẹn, kẹ́ ẹ dẹ̀ máa share ẹ̀. Tẹ́ ẹ bá ti share, tẹ́ ẹ like ẹ̀, àwọn tó ní platform wọ́n máa rò pé ṣe ní ètò yẹn ò wà relevant. So therefore, àwọn èèyàn máa ní orí ọ̀fẹ́ àti lè máa flag ẹ̀, wọn ò ní jẹ́ kó rìn, wọn ò dẹ̀ ní jẹ́ kó débi tó yẹ kó dé. But tẹ́ bá ti ń like ẹ̀ continuously, tẹ́ ń love, tẹ́ ń like, tẹ́ dẹ̀ ń share ẹ̀, tí comment yín dẹ̀ ń wọlé, ẹ rí i pé ìyanu máa máa ṣẹlẹ̀ bó ṣe yẹ kó rí. Now, gẹ́gẹ́ bí àlàyé tí mò ń sọ, ọ̀rọ̀ kan ń gbé mi níkùn, ó ti ṣe díẹ̀. Ọ̀rọ̀ yẹn ń gbé mi níkùn, ó ń gbé mi níkùn. Ṣùgbọ́n tó wá fà á tí mo fi wá fẹ́ sọ̀rọ̀ yẹn ni pé mo wá rí i pé màmá mi kan wá sọ ọ̀rọ̀ jáde lénìí, bó tiẹ̀ jẹ́ pé lójú ìyá yẹn ó rí mi gẹ́gẹ́ bíi pé èmi àtòun àjọ ní gbólóhùn. Ṣùgbọ́n bí mo ṣe wà, mo gbàgbọ́ nínú pé kò sí ẹni tó kọjá pé ká bá yín wí. Ẹni tí mo dẹ̀ ń sọ òun ni màmá mi Janet Fashakin. She's a woman I admire so much. I so much love her. Kò sí nǹkan méjì tí mo rí, tí mo rí yẹn mi ò nídìí àti sọ jáde. Ṣùgbọ́n tí èèyàn bá ṣe mistake, táwọn èèyàn bá sọ pé o ṣe mistake yìí, if you refuse to accept that mistake and make amendment, irú ẹni bẹ́ẹ̀ yẹn ó máa ṣòro tẹ̀lé. Ìyẹn ò sọ pé nìyẹn ò lọ́gbọ́n, kò sọ pé kò nímọ̀, kò sọ pé kò lè sọ̀rọ̀ tó dáa jáde lẹ́nu. Ṣùgbọ́n tó bá correct pé mummy ibi ẹ kò yẹ kẹ́ ẹ ṣe báyìí, tàbí daddy kò yẹ kẹ́ ẹ ṣe báyìí, ó yẹ kẹ́ ẹ gbà bẹ́ẹ̀. N tí ó ń bí èmi nínú sí màmá nìyẹn. Èmi ò dẹ̀ bínú náà, mo kàn fi ó kàn bó ṣe ó dùn èmi, let me put it that way. Mi bínú sí ìyá màmá Fáṣákin, màmá tèmi lẹ jẹ́. Ìbáwọ̀ ẹ kó pè mí lórúkọ tó wù yín, màmá pè mí, call me names, I don't care. But I received your voice note this morning. Ó wá ṣe déédéé pẹ̀lú tí mò ń rò, ó ṣe déédéé pẹ̀lú tí mo lérò ipò yẹ ká ṣe, and that is why tí mo ṣe decide pé this is what I will do. I have to speak and say something about it.
Ọmọ Yorùbá, ẹ la etí yín kẹ́ gbọ́n tí mo fẹ́ sọ. Ẹ̀yin tẹ́ wà ní TikTok, ẹ bá ti ń wọlé, ẹ máa bá mi like ẹ continuously ní like yẹn, máa like ẹ please. Ẹ̀yin YouTube, ẹ máa pín. Ẹ gbọ́, ọmọ Yorùbá, first and foremost, ẹ jẹ́ kọ́kọ́ play audio yẹn fún yín kẹ́ gbọ́. Only reason tí mo ṣe fẹ́ play ẹ̀, but I will do that because ó ṣe kókó.
Bluetooth mode.
Okay. Okay.
Bàbá mi, ẹ káàárọ̀ sir, may the Lord bless you. Thank you very much for this write-up. Ẹ wo bíi ti èrò ọmọdé tèmi nígbà mò ń gbàdúrà láàárọ̀ yìí tó wá sọ́kàn mi. Ṣé ẹ mọ̀ pé bá a bá fẹ́ ṣẹ́gun àwọn Fúlàní, this is the right time tí gbogbo àwa ọmọ Yorùbá bá a bá fẹnu kò pé a ò ní dìbò àfi tí wọ́n bá lé àwọn, àfi táwọn dá àwọn Fúlàní wọ̀nyẹn padà. Ṣebí mọ́tò Dangote náà fi ń kó wọn wá? They were bringing them on purpose, kì í ṣe pé wọ́n kàn stray into our bush. Ṣebí wọ́n kó wọn wá síbẹ̀ ni. If we all agree pé a ò ní dìbò kankan nílẹ̀ Yorùbá, bó ti wù kó kéré mọ́, bó ti wù kó pọ̀ tó, àfi tó ń bá move àwọn Fúlàní yìí kúrò, pé torí a ò trust pé àwọn Fúlàní yìí kì í ṣe wípé wọ́n wà ńbẹ̀ láti wá populate ìbò wa, tó lè dìbò fẹ́ni tó fẹ́ àti láti endanger life wa tá a bá dìbò fẹ́ni tó fẹ́. Tí gbogbo wa bá sọ yẹn, is that too much to say? Gbogbo ẹ̀yin bàbá wa wọ̀nyí yìí, ṣé ó pọ̀ jù láti sọ àbí láti lérò àbí láti ṣe? Gbogbo àwọn ọ̀rẹ́ ìrọ̀rùn Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn CSI, gbogbo àwọn èèyàn tó láwọn fẹ́ràn Yorùbá yìí, why are we going in the long route when the easier route is here? That this time around we can all say, gbogbo ẹ̀yin olórí wa, kẹ́ issue join that together, kẹ́ sign ní pé a ò ní dìbò. Ẹnikẹ́ni tó bá dìbò nílẹ̀ Yorùbá, ó máa fẹ̀mí ara ẹ̀ wéwu, àfi tó bá move àwọn Fúlàní yìí kúrò. Ṣó tó difficult láti move wọn ní? Ṣé bá kankan náà ṣe move wọn débẹ̀? Let them begin to move them away instead ká máa dúró pé gbàtà bá tó jagun pẹ̀lú Fúlàní. Ṣé àwa ní nǹkan ogun bíi tiwọn ni? Ẹ́ wáyé tó yẹ kó gbogbo ẹ̀yin bàbá bàbá wa, ẹ fọwọ́ lẹ́ran, ẹ̀kọ́ ń wo gbogbo kinní wọ̀nyẹn. Instead, ara wa là ń bá jà, position là ń seek, ta ló máa ṣe olórí eléyìí, ṣe olórí tọ̀hún là ń wá káàkiri. A ní interest Yorùbá ìgan àti oníkálukú kan ń wá nǹkan tó fẹ́ jẹ ni. I am so sorry to say that. My name is Barrister Janet Fashakin. Tẹ́ bá fẹ́ bá mi share sọ́dọ̀ àwọn àgbààgbà tẹ́ bá mọ̀. This is just not right. Wọ́n kó gbogbo danger sínú igbó fún wa. Ṣe bí mọ́tò Dangote tó ń smile all the way, tó lówó ju gbogbo Nàìjíríà lọ, ṣe bí mọ́tò ẹ̀ náà fi ń ru àwọn kinní wọ̀nyí wá? Ẹ àwọn danger gbogbo tí wọ́n kó ìbọn sí lọ́rùn, àwọn tiwa ò gbọ́dọ̀ sọ̀rọ̀, wọn ò gbọ́dọ̀ rìn. Anybody tó bá rí ìbọn lọ́wọ́ ẹ̀, wọ́n á declare wanted nílẹ̀ Yorùbá. Bẹ̀tẹ̀ àwọn tí wọ́n lè kó bọ́ lọ́rùn gbádígbádí nílẹ̀ tiwa, nílẹ̀ bàbá wa, nílẹ̀ olómìnira, nílẹ̀ tọ́lọ́run fi fún wa, tó máa lé wa kólóbá kólóbá. Àwọn bàbá wo lè dúró lóko, àwọn obìnrin ò lè jáde lọ, àwọn ọmọdé ò lè ṣeré ní títì, gbogbo nǹkan kan a lè drive gan, a máa máa bẹ̀rù, máa ṣe gbogbo ẹ̀ ní. For how long are we going to do this? Wọ́n tún lọ dìbò and then we go through all this. Let's use it as a condition for the Yorubas to di any ìbò anywhere. Ṣé yẹ difficult ni àbí ta lẹ̀ ń bẹ̀rù? Sáwọn tí ò bẹ̀rù wa là ń bẹ̀rù ni? Ọlọ́run kó ràn wá lọ́wọ́ o.
Ẹ ṣé, màmá mi Fáṣàkín. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn, yẹn ọmọ Yorùbá, ẹ rí pé ọ̀rọ̀ wà ní ọ̀rọ̀ tí ìyá sọ. Mama, I love you for this. You have spoken well. Ṣé ẹ rí ìdí tí mo ṣe wá torí ẹ̀ sọ pé mo fẹ́ ṣe program lé lórí? Honestly speaking, I have been thinking about this. Mo ti rò ó títí títí, mo tiẹ̀ ti ń gbé ìgbésẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mo ti ń gbé àwọn ìgbésẹ̀ lórí ẹ̀. But to be sincere, ó níbi tí agbára tèmi mọ. Kí ni nǹkan tí ìyá ń gbìyànjú àti mú jáde àti nǹkan tèmi fúnra mi ń rò gẹ́gẹ́ bí mo ṣe rò ó? Ṣé bá a ṣe máa lajú sílẹ̀ rèé tí wọ́n á dẹ̀ ṣe fẹ́ ṣe election nílẹ̀ Yorùbá? Èmi o, as a person, A nídìí àti wo apá bóyá ẹnìkan wá wá da ọ̀rọ̀ ìrìn àjò Yorùbá Nation rú. Ìyẹn tí ó ti ṣe, ó ti lọ. Èmi sọ, that is part of the challenges tá a máa kojú nínú ìrìn àjò yìí. Tẹ bá rí wọn sì ṣe inú ara wọn ń gbóná, wọn ń jà lọ́tún, wọn ń jà lósì ni. Wọ́n pe oníkálukú lórúkọ, wọ́n ń sọ oníkálukú lórúkọ tí ò jẹ́. Nítorí ìyá Onítìrí, màmá tí mo ń play kíní wọn, ó ti bú mi, ó ti sọ̀rọ̀ sí mi, ó ti pè mí lórúkọ nítorí Onítìrí, because believe wọn ni pé Onítìrí là ń tẹ̀lé, whereas we n tí a fẹ́ kó ṣẹlẹ̀ ńgbà yẹn tí mo ṣe ń pariwo, òun ló pàpà ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ Yorùbá Nation báyìí. But let that pass. Kí ni way out? Kí ni solution? What are we going to do? Kí ni ìgbésẹ̀ tá a máa gbé? Ṣé àwa ọ̀dọ́ ni ká gbé ìgbésẹ̀ ni tàbáwọn àgbààgbà? Kí ni ká ṣe now? Màmá yìí ti gbà wá lámọ̀ràn, and not just the youth alone. Ó sọ̀rọ̀ nípa àwọn tó jí àgbààgbà, but the question is this: ọmọ Yorùbá, ṣé àwọn àgbààgbà wọ̀nyí, ṣé wọ́n ṣetán àti gbé ìgbésẹ̀? Ṣé wọ́n ṣetán láti gbé ìgbésẹ̀? Because gẹ́gẹ́ bí ìyá ṣe sọ, honestly speaking, this is the best time for us to let them know that really we mean business. Nílùú mi, wọ́n máa ń pòwe, wọ́n ní ẹni ẹni má dàdún pótán ó yàrá kágbà. That is, tó bá pẹran sílẹ̀, wàá máa jà wá ní ìtàn ní kẹ́ ẹ fún mi o, ìtàn ni ó tọ́ síbi, ìtàn ni mo máa gbà. Àwọn àgbààgbà wá kórajọ, wọ́n ní ọmọ burúkú lọmọ yẹn o, ẹ jẹ́ ká lọ fi apá yìí, ká lọ bá fi bẹ́ẹ̀ kó má gba ìtàn. At the end of the day, òun náà àwa calm down, àwa gba apá. Initially, tí ò bá bẹ̀bẹ̀, tí ò bá jà, kó yarí pé ìtàn ló tọ́ sí òun, tó bá sọ pápá lòun fẹ́ gbà, wọn ò ní fún lápá, wọn á tún fi eléyìí tó kéré ju apá, wọn á tún fi lọ. Náà àwa Yorùbá dìde, à ń sunkún wípé a fẹ́ lọ, ẹ̀tọ́ wa ni. Àwọn kan nílẹ̀ Yorùbá ń pariwo pé kò kan dandan ká lọ, pé kó tún constitution ṣe. Constitution tó ní kẹ́ ẹ tún ṣe, ẹ̀kọ́ ẹ̀ sọ̀rọ̀ lórí Nàìjíríà. Wọn àwọn kan sọ pé kò pọn dandan lórí ọ̀rọ̀ constitution, pé ẹ jẹ́ ká padà sí 1963 constitution tàbí ká rọra máa ṣe regional government tá à ń ṣe. Wọ́n kọ̀, wọn ò ṣe anything lé lórí. This is enough for us láti di eléyìí mú, ká sọ pé àṣemá pẹ̀lú Nàìjíríà. But ìtọ́jẹ́ kọ́rọ̀ yẹn ń dùn mí ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà Yorùbá náà rí gbogbo eléyìí lójú wọn, rí ojú wọn tó. Kàkà kí wọ́n ṣòtítọ́, nítorí kálukú wọn fẹ́ jẹ ló ń dùn. Imagine bàbá Pa Ayọ̀ Adébánjọ, imagine Ọbásanjọ́, imagine àwọn àgbààgbà míì tó ti lé ní 80, tó ti wọ 90 something years, they are still afraid to say the truth. Mi ò blame wọn. Kí ni age Gowon nígbà tó take over Nigeria? Historically, àwọn kan ní 28, àwọn kan ní 29, either 28 or 29 years. That is, ó fall sí category àwọn youth. Gowon. Kí ni age Ọbásanjọ́ ní 1976 nígbà tó pé kó wá take over? Kí ni age ẹ? Ẹ wo, around 30 something to 40 years ló máa jẹ́. I don't even believe pé ó ti máa 40 ńgbà yẹn. 30 something lọ́básanjọ́. Kí ni age gbogbo àwọn tá à ń sọ wọ̀nyí? Wọ́n gbogbo wọn pápátá náà jẹ́ youth. Bàbá Awólọ́wọ̀ ńgbà tó rule Western Region, bàbá is under 30 something to 40 years. Youth ni. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ youth tó yẹ kẹ́ ẹ dìde, wọ́n bà ayé gbogbo wa jẹ́ pátápátá. Wọ́n bà jẹ́ délẹ̀ kẹlẹ́lẹ́ tó anẹ́sẹ̀ tó jẹ́ pé youth cannot even make any decision for themselves again. Youth believes pé táwọn ò bá tẹ̀lé olóṣèlú, àwọn ò lè ṣoríire láyé, àwọn ò lè achieve in their life. I don't blame you, because everything in Nigeria has been politicized to an extent tó jẹ́ pé tó o bá fẹ́ yàgbẹ́ gan, tó o bá fi òṣèlú sí, o ò lè rí gbẹ́yà, o ò ní rí gbẹ́yà tó o bá fi olóṣèlú mọ́. Look, àwọn àgbààgbà, they are not ready láti dìde láti make a decision fún ìran Yorùbá. Continuously ní wọ́n máa máa tẹ̀lé olóṣèlú. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ sí yìí o, àwọn àgbààgbà kan wọ́n fi ilẹ̀ Yorùbá lẹ̀, wọ́n ní kò kàn wọ́n, tán bá lè pa anybody run kan parun. Ẹni táwọn fẹ́ tẹ̀lé ní tiwọn, òun ni Peter Obi.
Ayé wọn wọ́, ayé wọn run ṣúṣúṣúṣú. Wọ́n gbàgbé wípé àwọn ti fi gbà kan pariwo pé kán tún constitution ṣe rí. Ìbéèrè tẹ́mi ń béèrè lọ́wọ́ wọn ni pé, ṣé wọ́n tún constitution yẹn ṣe? Ẹ jẹ́ kán dáhùn o. Wọn ò tún constitution yẹn ṣe. Lára yín pariwo pé kán padà sí regional government, wọn ò padà sí o. Ẹ̀ẹ́dẹ̀ béèrè lọ́wọ́ ara yín wípé ẹni tẹ́yìn wá ń support, Òbí tẹ̀ ń tẹ̀lé, tẹ̀ ń pariwo pé ẹ fẹ́ support yẹn, ṣé tó bá dé orí àléfà, tó dórí position yẹn, irú constitution wo ló fẹ́ fi ṣèjọba yín? Ẹ̀yin àgbàlagbà wọ̀nyí, Ọlọ́run á béèrè lọ́wọ́ yín o. And I don't blame, I will continue to say this. Ẹ̀yin kan lè máa wò pé Ọmọlúkà, kí ló dé tí wọn náà ò dìde? Igi kan ò kì í dágbó ṣe, igi kan ò ń dágbó ṣe. This battle kì í ṣe battle èèyàn kan, ìjà gbogbo wa ní ìjà pé kájọ forí gbárí, kájọ fikùn lukùn, kájọ fọwọ́sowọ́pọ̀, kájọ jà. Tá a bá fọwọ́sowọ́pọ̀, ká forí gbárí, ká fikùn lukùn láti ja ìjà yìí, continuously we will be enslaved for eternity, and that is the fact. Màmá yìí sọ̀rọ̀ pé kí ló dé kẹ́yìn àgbààgbà ò kóra jọ, kẹ́ ẹ issue communique jáde, kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ who is who nílẹ̀ Yorùbá kẹ́ ẹ bọ̀wọ́ lù. You know, mo sọ̀rọ̀ kan lánàá, ẹnìkan ló sọ, mo dẹ̀ quote ẹnìyẹn wípé we only have Nigerian governors in Yorùbá land. There is no Yoruba governor in Yoruba land, and that is the fact. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ governor, you will still continue to be governor o. Tá a bá pín o ẹ tàbí tó bá padà sí regional government, ẹ sì máa máa jẹ́ governor yín lọ o. Kí ló dé tẹ́ ẹ̀ kórajọ kẹjọ issue communique jáde, kí gbogbo yín ẹ̀ sign ní ẹ̀ pé no election in Yorùbá territory tí ẹ bá padà lọ tún constitution ṣe? No election in Yorùbá territory tẹ́ ẹ bá padà sí 1963 constitution, ọ̀gẹ́ padà sí regional government. Kẹ́ ẹ tiẹ̀ issue ẹ̀já, ẹ má tiẹ̀ sọ̀rọ̀ ipe ká gba Yorùbá nation, ẹ fìyẹn sẹ́gbẹ̀ẹ́. Either of the two, ẹ̀yin tẹ́ jẹ́ governors, you will not do it because kò favour ẹ̀yin náà, because your selfishness can never allow you to do that. Ẹ̀yin tẹ́ jẹ́ gómìnà, ẹ̀yin tẹ́ tún wá jẹ́ èèkàn, tẹ́ jẹ́ àgbààgbà, Ọbásanjọ́ wà ń bẹ̀ o, Tinubu wà ń bẹ̀ o, àwọn Wọlé Ṣóyínká wà ń bẹ̀ o, àwọn Fálànà, àwọn ọba aládé gbogbo, Ọọ̀ni Ilé Ifẹ̀, àwọn Awújalẹ̀, ọba ìlú Èkó, àwọn ọba aládé gbogbo from one state to another, kẹ́ ẹ issue communique yìí, kí gbogbo yín buwọ́lù pé gbogbo wa la sọ bẹ́ẹ̀ wípé tẹ́ ẹ̀ bá tún constitution kọ, at worst kó yan interim, kó ṣèjọba for 3 months, kó sọ wípé láàrin oṣù 3 yẹn, I need the new constitution tó máa favour north, tá dẹ̀ favour ilẹ̀ Yorùbá, tá dẹ̀ favour eastern part of the country. Kẹ́ ẹ dẹ̀ sọ jáde. Tẹ́ ẹ bá ṣe é, ẹ̀yin fúnra yín gan gbé burden kúrò lọ́rùn ara yín. But you will not do it because òye yín, ìtẹ́ ẹ máa máa rò ní bẹ́ẹ̀ ṣe fẹ́ benefit ara yín. Ìtẹ́ ẹ tá à ń sọ yìí, ẹ jókòó, ẹ máa rò pé ṣó benefit wa, ṣó pé wa. Mo wí tà ìwé ẹnìkan wá bẹ́ẹ̀ bá mi jọ, ó ní the governor, ó ní wọ́n so old láti defend that constitution. Constitution tẹ́ ẹ búra pé ẹ máa defend, ṣé òun lẹ́yìn á wá sọ pé kán tún ṣe? Ẹ ní jẹ́ ṣe é because you are Nigerian governors, not Yorùbá. Ẹ máa bá mi pín program yìí, kẹ́dẹ̀ máa share o. God will bless you. Now ẹ jẹ́ ẹ listen sí mi. Ṣe rí ibi wọ́n níbi pẹlẹbẹ láti mú, ibi tá a bá ti ń ṣeré rádà, ibi tá a bá ti ń ṣeré láti máa rí òótọ́. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ youth bíi tèmi, gbogbo yín lẹ. I look at Seun Kuti nígbà tí Seun give statement tó sọ̀rọ̀, òótọ́ wà nínú gbogbo ọ̀rọ̀ tí Seun Kuti sọ, but òun fúnra ra ẹ̀, ó ń give, kò fi àyè lẹ̀ pé kí youth lè gbára wọn nínú ìgbèkùn, because you are interested in somebody, in someone else. The question tó tí gbogbo yín fail láti béèrè lọ́wọ́ ara yín, ẹni tẹ́yìn ní interest sí, tẹ́ ẹ bá vote fún tó wọlé, tí wọ́n bá benefit lára ẹ̀, ṣé 200 million Yorùbá Nigerians, ṣé wọ́n á benefit lára ẹ̀? Mo dẹ̀ ti sọ̀rọ̀ yìí rí. Àwọn tó jẹ́ wíìsù ní Nàìjíríà, tán bá wo percentage wọn, wọn ò tó 1%. Àwọn tó ń rule wa ní Nàìjíríà àtàwọn tó ti jẹ́ ex, bóyá ex governor, ex-ministers, ex-senators, ex whatever it is, ex-president or whatever, tí wọ́n bá kó gbogbo wọn papọ̀, population wọn ò tó 1% Nàìjíríà population. Àdé up to àwọn tó wà láyé nu wọn, ṣé wọ́n tó 1 million ni? No, ẹ mọ̀ náà, what are we talking? Àwọn mélòó ló máa jẹ nínú àǹfààní tí Ọbásanjọ́ bá, tí Tinubu bá wọlé tó di president? Ṣé gbogbo 60 million ọmọ Yorùbá or even more ló máa benefit lára Tinubu? Àwọn question tẹ́ fail láti béèrè lọ́wọ́ ara yín rèé. And most of you let travel out. Ẹ rí bí àwọn wọ̀nyẹn ṣe ń ṣèjọba wọn. Mo ń béèrè lọ́wọ́ yín ni kẹ́ ẹ dáhùn question tẹ́ bá rí fídíò yìí wò. Most of àwọn country tẹ́ rí wọ̀nyẹn, nǹkan tí wọ́n ní tó fi ń ṣe ìlú wọn, ǹjẹ́ wọ́n ní, ǹjẹ́ ó tó nǹkan tí ìran Yorùbá ní? When we are talking of mineral resources, when we are talking of intellectual capacity, when we are talking of human resources and any other like that, ẹ jọ̀ọ́, ṣé àwọn country tá à ń sọ wọ̀nyí, Germany, UK, Ireland, Canada, all of them, ṣé wọ́n ní nǹkan tí ìran Yorùbá ní? Bẹ́ẹ̀ bá dé Canada, ẹ máa bọ́ ọmọ Yorùbá ń bẹ̀, wọ́n lu ọpọlọ ẹ̀ tán fi ń ṣiṣẹ́. Go to America, go to Brazil, go to UK, go to India, go to China, go to Japan, go to all those advanced countries of the world. Wà bá ọmọ Yorùbá tí wọ́n fi ọpọlọ ẹ̀ tí wọ́n ń lò ó tán fi ń develop orílẹ̀-èdè tiwọn. À ń sọ ojú àwọn bàbá wọ̀nyí, ojú yín fà, ẹ ti sún wa kògiri náà kò. In fact, mo wà handicap. I don't know how to put that. Mi mọ òyìnbó tí mo lè lo, òyìnbó ń ṣèdè mi, so kò jẹ́ kí n mọ nǹkan tí mo tiẹ̀ lè sọ jáde. Apariwo, pariwo, pariwo, pariwo. Ṣé election tó ń tó kàn wá kàn nìyẹn? By even putting your hand and vote, ẹ tún ti ra ìyà ọdún 24 míì, ẹ tún ti ra fún wa. Ẹ̀yin tẹ́ pera yín lágbàgbà, kàkà kẹ́ listen sí kan tára àlù ń sọ, go to the market, go to churches. Ẹ tiẹ̀ gbé iṣẹ́ yẹn, mo sorry now, ẹ gbé iṣẹ́ yẹn, jẹ́ káwọn tó wá ń sọ̀rọ̀ fún yẹn, jẹ́ kán lọ ṣé wá, kẹ́ ẹ lọ seek opinion àwọn èèyàn. Ṣé ká pín lọ́tọ́ ni àbí ká sì máa ṣe Nàìjíríà? Kẹ́ lọ gbọ́. Ẹ mọ̀ pé oyún inú gan fẹ́ ká kúrò nínú Nàìjíríà, but I don't know the reason you insist that we must still be in Nigeria. Ẹ lọ ro àròjinlẹ̀. Ẹ̀yin youth lèmi ń bá wí. Kò tó bá jẹ́ tọrọ àwọn bàbá bàbá, I am bloody, I don't care about àwọn bàbá wọ̀nyí, because bàbá wọ̀nyí gan òrò yìí ro rere. Wọn ò fẹ́ kẹ́ ẹ jẹ́ èèyàn láyé títí láyé. Believe wọn ni pé káwọn báwọn ṣe ń ṣe olórí lọ, káwọn máa ṣe lọ, káwọn ọmọ wọn náà tún take over. Ṣé kò sí olówó, kò sí ọlọ́rọ̀, ṣé kò sí l'Amẹ́ríkà ni? As a matter of fact, America ló ní the highest number of billionaires in the world is in America, is United States of America. Olóyè billionaire tó wà l'Amẹ́ríkà, olóyè billionaire tó wà ní Canada, olóyè billionaire tó wà ní UK, ní India, ní China, káàkiri àgbáyé, they have billionaires. Síbẹ̀ ìlú wọn dẹ̀ dáa, ìlú yẹn rẹwà, wọ́n tún ṣe lójoojúmọ́, on daily basis, on daily basis ní gbogbo àwọn ìlú yẹn ló ń ṣe research bí ìlú yẹn ṣe máa gòkè àgbà sí. Mo ń wo kankan lórí social media, àwọn Japan, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣètò bọ́n ṣe máa máa ṣètò ilé wọn tó jẹ́ pé tí earthquake bá tiẹ̀ ṣẹlẹ̀, tí ò ní affect ilé. Wọ́n ti ń ṣiṣẹ́ lórí technology yẹn lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ because of what happens in Turkey and Syria. Earthquake tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, ó mú káwọn Japan wá jókòó, wọ́n wá rò pé anytime ló lè ṣẹlẹ̀ sáwọn náà. Ẹ jẹ́ ká jókòó ká rò báwo ni ká ṣe máa ṣètò ilé wa tó fi jẹ́ pé tí earthquake bá tiẹ̀ ṣẹlẹ̀, kò ní affect ilé, kò ní affect àwọn èèyàn, àwọn èèyàn ò ní kú. Ẹ wo number of people tó ti kú dànù ní Turkey is over 12,000 now tó ti kú. As at this morning is 11,800 plus ló ti kú nínú earthquake yẹn. Àwọn ti jókòó sí, wọ́n ti ń gbá research. Ìlú wọn develop. They are developing their country on daily basis using the brain of all other foreign citizens tó wá sọ́dọ̀ wọn tó ń lò, including Yorùbá. Wọ́n develop ẹ̀. Ẹ̀yin fi orílẹ̀-èdè ti yín sílẹ̀. Ẹni tó bá lè run kó run, ẹni tí Yorùbá bá máa tán kó tán. Ẹ gbàgbé wípé ah, ó mà ṣe o, ó mà ṣe o. Look, Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Ẹni tó bá létí kó gbọ́, ẹni tó bá dẹ̀ létí kó má gbọ́. That's your own cup of tea. Wàhálà oníkálukú nìyẹn. Okay, àwọn méjì ti send the request. Let me bring them in. Mr. Mayokun. Now, àwọn á sọ̀rọ̀ wípé, aha, thank you, Ọlámídé Oyinlọ́lá. You are welcome, Mr. Mayokun. Ẹ ṣé, ẹ káàbọ̀, Ambassador be fine. Ẹ káàbọ̀, ẹ kú dédé àsìkò yìí.
Yes.
Ṣé bá ṣe máa fòde ọwọ́ nìyẹn?
Àwa nìyẹn o.
Tẹ́ ẹ bá tẹ́yìn ẹ ní sùúrù, mo máa pè yín sí sà. Tí àwa ọ̀dọ́ tẹ́ bá ń retí pé àwọn àgbààgbà ló máa sọ pé kò ní sí election, ẹ ń tọra yín jẹ ni. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ọmọdé ni, ọ̀dọ́ ni, ó di ipò àgbà mú ni, a dẹ̀ gbọ́dọ̀ bọ̀wọ̀ àgbà fún. Ṣùgbọ́n kó rántí wípé you still have about 40 or 50 years to live mọ́ ọjọ́ orí tí yín tẹ̀ ń lò. Tọ́lọ́ bá dẹ̀ wá fẹ́ ṣe láṣẹ pé àwa fi bí 60 kún fún yín, by then you will be 100 and something or even 110 plus. Ààrẹ, àdúrà tẹ́mi ń gbà nìyẹn, kọ́lọ́n kó lọ́ra ẹ̀mí yín, kẹ́ ẹ dàgbà, kẹ́ ẹ dògbó. Ṣé bó ṣe ń lọ yìí, ṣé assurance wà, Ààrẹ Ọ̀nà Kakanfò, wípé Yorùbá kò ní parẹ́ lójú gbogbo àgbáńlá ayé? The history of Yorùbá pé kò ní tọ́, kò ní sí tó jẹ́ Yorùbá mọ́ pẹ̀lú bó ṣe ń lọ yìí, and you fold your arms? Mo mọ̀ pé ẹ lè sọ pé ìṣiṣẹ́ lọ́nà kan, but there are some other ways you can work, Ààrẹ Ọ̀nà Kakanfò. Fún àwọn generation tó ń bọ̀, ọ̀pọ̀lọpọ̀ ní ò lè dìde láti síwájú ìjà yìí, but nítorí àyè tẹ́ wà, tẹ́ bá dìde, tẹ́ bá pe 100, ìgbà máa jẹ yín. Mo mọ̀ dájú, Ààrẹ Ọ̀nà Kakanfò. Kí ló ṣe yẹ kó máa fà yín lọ́wọ́ sẹ́yìn, kó má bàa arrest yín? Wọ́n mú Nnamdi Kanu, kí ló ti bẹ̀ jáde? Ṣé àwọn Biafra wọn ò continue? Wọ́n mú Nelson Mandela, ó lò 27 years in prison. Ṣé South Africa, ṣé wọn ò gba independent wọn? Ṣé wọn pàpà bọ́ nínú ìgbèkùn? What are we talking? Ẹ dìde. There must not be election in Yorùbá land. Unanimously, ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ youth, tẹ́ ẹ bá fẹ́, ẹ jáde, ẹ jọ sọ. You are capable enough ní gbogbo ọ̀nà, ààrẹ, láti ẹ̀ ti sọ pé ẹ fẹ́ darí ọ̀rọ̀ yìí. Ẹ dìde. Gbogbo ọmọ Yorùbá ló ti sún ní Nàìjíríà ti sún. Ọlọ́run ò kọ́ olórí mọ́ gbogbo ènìyàn. We can never, gbogbo wa ò lè jẹ́ leader. That is why àtẹ̀sẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ tó ń dùn tí wọn ò fi lè jáde láti lead. Nínú ẹgbàágbèje, ó ní oye, ó ní àwọn tọ́lọ́run yàn pé kó máa ṣe olórí. All of us can never be leader. We don't, kì í ṣe gbogbo wa la ní capacity àti lead, ṣùgbọ́n gbogbo wa la ní zeal láti liberate ara wa kúrò nínú ìgbèkùn. Kò sẹ́ni tó kó pańpẹ́ sí lọ́wọ́ tí ò ní máa wá ọ̀nà bóun ṣe máa tú. Kò sí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ síbẹ̀, gbogbo yín fọwọ́ lẹ́rán, ẹ̀ ń wòran ni. Ìdí tẹ́ fi jó lórí nìyẹn. Mo sọ eléyìí torí pé mo rí yín as youth. Lóòótọ́, bàbá wa lẹ jẹ́, ẹ jẹ́ ọ̀dọ́, ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ, ṣùgbọ́n ipò tẹ́ ẹ dì mú, ipò àgbà ni. Ẹ wá lo ipò yẹn kẹ́ ẹ dìde fún ìran Yorùbá. Wọn ò gbọdọ̀ ṣe election nílẹ̀ Yorùbá. Ààrẹ Ṣéun, my brother, mo fẹ́ kẹ́ ẹ ru àròjinlẹ̀, my brother. Yorùbá ń pòwe, wọ́n ní kò sọmọ rẹ̀ nù bọn, ọmọ rẹ̀ kan ò sí nù bọn. Kò sí olóṣèlú kan ní Nàìjíríà tó dáa. Kò sí single one of them tó dáa. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn dájúdájú. So therefore, my brother, the only solution to Nigeria is total dissolution of Nigeria. Kó ní kálukú máa bá tiẹ̀ lọ. My brother, mo dìídì jòkó, mo gbọ́ gbogbo message tẹ́ sọ jáde ni. Ṣeun Kútì, mo jòkó, mo gbọ́ dáadáa. My brother, ẹ má jẹ́ ká tún ara wa jẹ. If you are expecting changes nínú Nàìjíríà yìí, ẹ̀tàn ni o.
Kò sí, there is no where tó ti fẹ́ rí changes nínú Nàìjíríà tàwa yìí. My brother, no changes. Nigeria cannot change. Nothing can change in Nigeria. This is how it will continue to be. A máa worst sẹ́mi. Tí Buhari bá lọ, tí wọ́n bá sọ sí ìtàn pé anybody wọlé tí ò dẹ̀ síjà, máa guarantee yín wípé ẹ máa gbàdúrà fún Buhari ni pé olóríire ni Buhari, ìgbà yà sàn, àsìkò ẹ ò ní kú ikú òjijì, wàá dàgbà wá pé 200 years. Ńgbà tí ẹ bá tún máa rí ntẹ́ni tó ń bọ̀ tó máa àràtà tún fi yín dá, kì í ṣòun ló fi yín dára. Òfin tó wà ńlẹ̀ ní constitution tó wà ńlẹ̀. And this is what all the contestants, all the candidates in tí wọ́n fail láti address fún gbogbo yín. You fail to ask questions. Torí pé sá like ẹ, ẹ nífẹ̀ẹ́. You like so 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 person. So therefore, anything sayable, you are ready to say it for people to like him or for people to love him. You better let us stop all this magomago, this yẹyẹ, or else a máa kú sínú gbèkùn ni. Reality mo sọ fún gbogbo ẹ̀yin tá à ń sọ wọ̀nyí, gbogbo yín lẹ ní, gbogbo yín lẹ ní ìtàn pè ní ẹ ti ìtẹ́ ẹ ní. You are a famous person, Seun Kuti. You are a famous, a celebrity. People knows you. You have more than a million followers in social media, maybe in TikTok, in Instagram or Facebook or any other something like that. You have a lot of followers. Tó jẹ́ pé tó o bá bá wọn sọ̀rọ̀, they will listen and hear what you are saying. Ọ̀rọ̀ tó sọ tèmi gbọ́ yẹn, ọ̀rọ̀ tó mọ́gbọ́n wá ní Mr. Seun Kuti. But to be sincere with you, ó sọ ojú abẹ níkò wípé Nàìjíríà ò lè dá mọ́ with the constitution. Mr. Seun Kuti, you can lead us out of this mess. Ṣebí wàá tiẹ̀ ẹ nídìí wá, ẹ jẹ́ ká tiẹ̀ jẹ̀jà ẹ débi kan ká sọ pé no election, ká tiẹ̀ wò bóyá wọ́n tiẹ̀ pè wá fún negotiation. What do you want? Okay, do this, do this, do this. Ẹ jọ̀ọ́, Mr. Seun Kuti, why can't you do this? Why can't you lead? Ẹ̀yin tẹ́ bá mọ fídíò ń gé ẹ gé, ẹ jẹ́ kó dọ̀dọ̀ Kuti. I am not here to seek anybody's bóyá mo fame or whatever. Èmi ń sọ ọ̀rọ̀ ilé ìtorí ọ̀la mi ni. Kí ló kàn mí pẹ̀lú fame? Kí ló kàn mí pẹ̀lú pé mo fẹ́ kẹ́nìkan mọ̀ mi? Ẹ pín ẹ gé ibi tí mo ti bá Ṣeun sọ̀rọ̀, gé kẹ́gbẹ́ lọ bá Ṣeun Kuti kó gbọ́. You have everything it takes to lead us out of this mess, Seun Kuti. But you believe Nigeria can still be better. Nigeria that you have been thirty papa, ó máa dáa, ó máa dáa, ó máa dáa, ó máa dáa láti 19 something. Your father ó pariwo Nàìjíríà, ó pariwo Nàìjíríà jàgàjàgà, ó pariwo, pariwo, pariwo. Ìtútọ́ fi ń pa wá pa ní Nàìjíríà, bàbá yẹn kọ́ lórí, ó pa lówe, ó sọ is like a prophet. Láti ìgbà yẹn, ṣé Nàìjíríà ń dáa? I'm expecting you to be the one to lead this struggle, Seun Kuti. Ó ní àwa wọ̀nyí, we will back you up, we will support you with everything, with all everything in us. I will back you, Seun Kuti. You are capable of doing it, but you did it. Your belief is Nigeria will still be better. Ọdún wo ló fẹ́ better? Mr. Seun Kuti, remember wípé ìwọ gẹ́gẹ́ bí ẹnìkan lórí oúnjẹ ẹ̀mẹ́ta jẹ lójúmọ́. Millions of Yorùbá, millions of graduates are out there looking for what to eat. Only single meal is a one meal per day. They are still looking how to get it. Millions. Ẹ̀yin ò kúrò ní Àkúrẹ́ lójú pọ̀nà, ẹ kúrò lójú pọ̀nà yín, ẹ kúrò lábẹ́tẹ̀ yín, bẹ̀rẹ̀ tí ń jayé from abẹ́tẹ̀ yín, kẹ́ ẹ gbéra, bóyá ẹ fẹ́ lọ play, kẹ́ ẹ lọ bẹ̀, kẹ́ ẹ lọ play, tàbí ẹ fẹ́ lọ visit, ẹ fẹ́ lọ ṣe fàájì, ó parí. Ibi tí ìyà ti ń jẹ mẹ̀kúnnù, tí mẹ̀kúnnù ń gbé, ẹ̀ débẹ̀, ẹ̀ mọ̀ ìyà tó ń jẹ mẹ̀kúnnù. Ẹ lọ sáwọn rural area, ẹ wọ inú àwọn oko, ẹ wọ àwọn ìlú tí ò tóbi níbi kankan tó Èkó, tí ò tóbi tó àdúgbò kan lẹ́kọ̀ọ́, ẹ wọ bẹ ìlú tí àwọn million, táwọn thousands of people tí wọ́n wà, kẹ́ lọ wo ìyà tó ń jẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú wọn, wọn ò rí ordinary omi tó lè pọn, tó lè mu, omi tó ń sun kọjá, tí wọ́n á yàgbẹ́ sí, tí wọ́n á tọ̀ sí, tí wọ́n á ṣoríṣiríṣi sí. From another place làwọn ń pọn tán mu. Ṣeun ó jáde, ó rí tó ń ṣẹlẹ̀. Only Lagos, maybe from Lagos to To Germany or to America or to Canada or to any other country. Ó lọ tún dé láàárín Èkó yẹn, orin bó ṣe wù ẹ́. At worst, bóyá o wá sí Ìbàdàn, bó wá sábẹ́òkúta, oníṣòwò ibi tó ti fẹ́ ṣe ṣóò náà máa gbé ẹ lọ. Wọn ò ní gbé ẹ rí ìgboro, wọn ò ní gbé ẹ rí ìlú kankan. Ṣéun Kútì, wọn ò ní gbé ẹ rí kó lè rí ìyà tó jẹ àwọn ènìyàn. And you believe Nigeria will still be better? Bàbá tèmi pariwo Nàìjíríà máa dáa, ó lóun believe, ó lọ sọ pé Nàìjíríà dáa. Bàbá mi pariwo, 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 Nàìjíríà ò dáa títí títí bàbá mi fi lè ṣaṣọ bọ́ra tó fi kú. Ẹ jẹ́ ká jíjí òdòdó. Ṣé bá ṣe máa wò rèé tí wọ́n dẹ̀ ṣe either in one way or the other tí wọ́n dìbò nílẹ̀ Yorùbá? Màmá yẹn ti sọ, if we unanimously agree that there is no going to be an election in Yorùbá land, kò ní sí election. Nígbà tán ti rí àwọn ọmọ Yorùbá pé ohùn wa ò lè ṣọ̀kan, ọ̀rọ̀ wa ò lè dọ́gba, wọn á lè gbọ́ra yé no matter what. Wọ́n ti mọ̀ bẹ́ẹ̀. Òun ló ṣe ń wò wá níran. Mr. Mayọ̀kun, ẹ má bínú, ó yá, wá gbóhùn sókè kẹ́ sọ sí. I'm just trying to kí n kàn kémi náà sọ tẹnu mi ni mo ṣe ń gbìyànjú because, hey, my brother, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè, ẹ sọ̀rọ̀, Mr. Mayọ̀kun. Ah, network tó ti bẹ̀rẹ̀, network ooo. Hey, Ambassador, Ambassador, be fine. I am very sorry for that. Please come up. Ẹ padà wọlé, ṣe gbọ́? Mo ti ṣí àyè lẹ̀kẹ́ lè sọ̀rọ̀. Ẹ má bínú, ṣe gbọ́? Let me invite you in now. Mr. Amayokun, ẹ gbóhùn sókè. Àyà Amayokun, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, because bó ṣe ń ta mi lára ni mo ṣe sọ. Ẹ̀yin èèyàn wa ní TikTok, ẹ love program ẹ, like ẹ o, please do, please. Ọlọ́run àpọ̀yìn lẹ bá mi like ẹ, like ẹ, like ẹ, like ẹ, kẹ́ share ẹ. Mr. Mayokun, are you with me?
Sir, I'm with you, sir.
Okay, please, afẹ́gbọ́n, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Àdẹ̀kú ètò náà, sir.
Ẹ ṣé, thank you.
Ní agbára Ọlọ́run, àní ṣe lásán.
Àmín o.
Ẹni ibi tẹ́mi kàn ń rí ibi tí ọ̀rọ̀ yìí lọ ń sìn.
Okay.
Ó ti ń dé àkókò tẹ́ pé tí àwọn bàbá wa bá sọ pé àwọn ò dìde, àwa máa dìde pẹ̀lú gbogbo nǹkan tá a bá ní. Ìwọ tó bá jẹ́ tó bá mọ̀ pé lóòótọ́ wòlíì Ọlọ́run ni ẹ́, tó bá dẹ̀ yẹ pé agbára tó bá ti mọ̀ pé Ọlọ́run fi fún ẹ, because àwọn tá a fẹ́ bá kó iná ìṣojú lásán àwọn náà máa lò, gbogbo ẹ̀ náà la máa fi ṣe, la máa fi gbà. Tá a bá dẹ̀ gbà náà, tá a gbà tí ilẹ̀ Yorùbá tó gba kinní tá à ń fẹ́ yìí, gbogbo wa náà la máa jàǹfààní níbẹ̀. Tá a bá dẹ̀ jàǹfààní níbẹ̀, orúkọ wa ò ní parẹ́. Èrè mi mọ̀ pé ó ṣúọ̀ ní agbára Ọlọ́run, Yorùbá ò tún ṣẹrú mọ́ agbára Ọlọ́run. Gẹ́gẹ́ bí history tèmi ti gbọ́, kì í ṣe ọ̀gá ọ́fíìsì ìjà.
À ń gbọ́ yín jàre, brother mi.
So nǹkan tí mò ń sọ nìyẹn. Torí bí mo ṣe ń wò ó, èmi mọ̀ pé tí mo gbàgbọ́ nínú ẹ̀ pé Yorùbá máa dà, ilẹ̀ Yorùbá ó máa dà. Gẹ́gẹ́ bí history tí bá tiẹ̀ ń gbọ́ lẹ́nu àwọn ènìyàn, èyí tí grandpa mi sọ fún mi, tó jẹ́ kàyéfì fún mi, fún nǹkan tí ó jẹ́ pé ó yẹ kó ti bọ́ sí ilẹ̀ Yorùbá nítorí ìwà àjẹbánu àwọn tó wà níbẹ̀, wọn ò fẹ́, wọn ò lè sọ̀rọ̀. Wọ́n mọ̀ pé táwọn bá sọ̀rọ̀, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn, àwọn ò ní benefit níbẹ̀. Táwọn bá sọ pé kí Yorùbá kó lọ láyé ẹ̀, àwọn ò ní benefit. Èyí tó ṣe àwọn gómìnà àti àwọn tó ti ṣe àwọn ìjọba sẹ́yìn nílẹ̀ Yorùbá, wọn náà wọ́n mọ̀ pé àwọn ò ní benefit níbẹ̀. Wọn ò dẹ̀ mọ̀ pé àwọn náà máa bímọ. Ṣùgbọ́n gbogbo nǹkan tó gbà ní belief tèmi ni o, Yorùbá ò tún ṣẹrú mọ́. Àkókò títò òwúrọ̀ ẹ̀ ò ṣẹlẹ̀ rí. Òwúrọ̀ ẹ̀ ò ṣẹlẹ̀ rí ká sọ pé àwọn ọmọ tó wà ní òde nígbà yẹn pé káwọn náà dìde bí àwa ṣe fẹ́ dìde. Wọ́n rò pé bí a kò tíì sí àwọn bí Yorùbá máa ń sọ pé Yorùbá ò kì í gbọ́ra wọn yé. Wọ́n rò pé ìgbà yẹn ni wọ́n á mọ̀ pé níwọ̀nba àwọn Yorùbá ti ń join hand together by now, because nǹkan tó ti ń ṣe ó ń cause so many things fún wa. Báwo la máa ṣe wà? Ṣe fídíò tẹ sọ pé ẹ gbọ́ nípa Ṣeun Kútì yẹn, mo wo fídíò yẹn náà, mo wò ó. Gbogbo nǹkan tó sọ, lára nǹkan tó sọ Torí because èèyàn kò sẹ́ni tó gbọ́n tán.
Bẹ́ẹ̀ ni.
Lára nǹkan tó sọ, mo rí tó ṣe òótọ́ ọ̀rọ̀ ńbẹ̀ tó dẹ̀ tó make sense tí mo rí ọ̀rọ̀ ńbẹ̀.
Gidi.
Yeah. So lára nǹkan tí èmi kò fẹ́ sọ sí yẹn, ìwọ ọmọ Yorùbá tó bá ń pe lóòótọ́ Yorùbá nìyẹn, àtúnṣerú mọ́. Ìyan Yorùbá ò kì í ṣerú. Yorùbá ló ní gbogbo nǹkan. A pè òyìnbó tó wá síbí gan wá kó wa lẹ́rú, tó wá jọba lé wa lórí, tó ń dà wá ríbaríbo. Wọ́n mọ̀ pé agbára wọn, òye wọn táwọn ní pé kò lè ká Yorùbá ni. Torí táwọn tó ń sọ pé àwọn fẹ́ lo òye tiwọn, òye tó ń bá ń lẹ̀ lọ́dọ̀ tiwa ń bí gan, ó ju táwọn ń gbé bọ̀ lọ. Ẹ wo, Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹ̀mí ìṣọ̀kan yẹn lágbára Ọlọ́run, ọ̀run á fi fún wa.
Àmín. Àmín o.
Àwọn tó ti make up mind wọn náà wà o. Torí bí èmi tẹ̀sí wà yìí, nǹkan tó bá máa gbà la máa fún. Àwọn tó ti make up mind wọn wà nínú àwọn youth Yorùbá tí mo dẹ̀ mọ̀ dáadáa dáadáa dáadáa, tó jẹ́ ọ̀rẹ́ tèmi lákàìmọye, both in Nigeria and abroad, tó ti make up mind wọn pé nǹkan tó bá ti fẹ́ gbà la máa fún wọn láti wọn ní gbọ́dọ̀ tó fìyà jẹ ìran Yorùbá mọ́. Èyí táwọn baba ńlá wa ti jẹ sẹ́yìn tó ń lè sọ̀rọ̀ yìí, lára àwọn tó ti jẹ dòdò, tó ti gbà, tó ti jẹ dòdò àgbàgbé òdodo. Ọlọ́run ò ní ṣe tiwa bẹ́ẹ̀. So ẹ ṣeun gan, mo lílà ṣe ti ẹ jẹ́ kí fáwọn ẹlòmíràn láyé ìkọ́ sọ̀rọ̀.
Ẹ ṣé, God bless you. Ọ̀rọ̀ ní brother wa yẹn sọ yìí o, ó ti dójú ẹ̀, ó ti débi gẹ́. Tí ẹ bá gbọ́ voice note tí mo play yẹn, ó sọ wípé tí gbogbo àwọn àgbààgbà tán bá jọ forí korí, tán jọ agree, tán dẹ̀ bọ́wọ́ lùwé, tán issue communique jáde pé no election in Yorùbá land except. Question tẹ́mi wá béèrè ni pé ṣáwọn àgbààgbà ready? Ẹ̀yin youth ní kẹ́ ẹ dìde. Gbogbo àwọn àgbààgbà tán sọ yìí.
Ẹ sà, ẹ má bínú. Fún ọ̀rọ̀ tẹ́ sọ yẹn nípa election nílẹ̀ Yorùbá yẹn, nípa, ẹ má bínú, nípa election tẹ́ sọ nílẹ̀ Yorùbá yẹn, mo lè sọ fún yín, mo lè fi ń dá yín lójú pé ó lè ṣe ẹ̀bẹ̀ o. Election lè máa hold nílẹ̀ Yorùbá o, tó bá ṣe tó bá hùwà burúkú.
It's a thing we can do. Ìta lè ṣe ni. Èmi ò bẹ̀rù, mi ò bẹ̀rù bàbá lápò àmọ́ anybody. Ok, ọ̀gá ọlọ́pàá pè, ó ń béèrè pé sáà ní ṣé wọ́n lá sọ pé àní ṣe pé kò ní sí election. Ó sọ fún mi ní àní kí Nàìjíríà má ṣe election, ilẹ̀ Yorùbá la sọ pé kò ní sí election. Ṣé rí, wọn ò tí ì rí kankan, wọ́n ṣẹ̀ṣẹ̀ àṣẹ mẹ́yẹ bọ̀ lápò ni wọ́n á rí gbirigidi. Ẹ jẹ́ kí n gbé kọ́ọ̀ tí wọ́n pè wọlé. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sí ètò yẹn, bá wa pè, ẹ bá wa pè, ká gba pè bíi méjì mẹ́ta káràndọ̀.
Hello sir.
Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín o, ẹ ṣé gan.
Hello sir.
Ẹ ló à ń gbọ́ yín o, ẹ ṣé.
Ẹ kú ètò sir o.
Ẹ ṣé gan.
Ọlọ́run máa fún yín ṣe.
Àmì àṣẹ Èdùmàrè.
Ọmọlúkà.
Bàbá mi.
Ẹ̀rí kọ́ ló ń ṣàánú wa, Ọlọ́run kọ́ ló ń ṣàánú wa lù yìí ni.
Àmì àṣẹ Èdùmàrè.
Wàhálà ẹ ń gbìyànjú, Ọlọ́run á dẹ̀ máa fún yín ṣe.
Àmì, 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 àmì.
Agbára ọ̀tá ò ní ká yín lágbára Ọlọ́run.
Àmì, àmì.
Gbogbo àwọn tó ti wò pé bóyá pé kò sí wàhálà dé, òun atọ́ làwọn tó fẹ́ bá dé, ojú wọn báyìí ló máa rí ṣe la máa gba òmìnira lágbára Ọlọ́run.
Láṣẹ Ọlọ́run.
Ọmọlúkà, kò sí nǹkan tó a fẹ́ sọ, gbogbo wa la ti mọ̀ pé ìlú yìí ò lè dá mọ́. Òun ṣe pé irọ́ tọ́ba níta ló gbàdúrà jù ní kọ́ńtì Nàìjíríà ló gbàdúrà jù.
Níbo? Gbogbo àgbáyé ló mọ̀.
Ṣé Jésù fẹ́ sọ̀kalẹ̀, àbá nọ́bí fẹ́ sọ̀kalẹ̀ ni? Ẹ̀dẹ̀ wàá mú gbogbo wa, ẹ̀dẹ̀ mú wa, ẹ̀dẹ̀ sọ wá di wèrè, ẹ̀ sọ wá sínú òkùnkùn biribiri. Gbogbo lọ́mọ ó máa jìyà kó tó kó láyè àti àtọ̀dálẹ̀ àtàwọn ọ̀dàlẹ̀ Yorùbá náà, gbogbo pátá ló máa jìyà kó tó kó láyé.
Àmì ṣàmì o. Torí wọ́n fìyà jẹ wá, wọ́n fìyà jẹ wá. Wọ́n fìyà jẹ wá.
So kò sí àti mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ lágbára, àti mọ̀ gbogbo pátápátá la máa rí, wọ́n máa padà jìyà láti ni. Mò ń fi Ọmọlúkà, mò ń fi aká máa fi náírà náírà láì ṣe dọ́là. Hello.
Ó pa mí lẹ́rìn ni. Mo fẹ́ gba 5,000. Mi kúkú ní kíní kankan sá, mo fẹ́ gba 5,000 tí mo ní síbẹ̀. Wọ́n ní màá san 1,000 kí tó lè gba 5,000.
Ọmọlúkà, bí mo ṣe gbà lé ní nìyẹn ní Ìkọ̀tún. Bí mo ṣe gbà ní Kọ̀tún lé
Wọ́n yọ five thousand wọ́n yọ 5,000 nínú àkáǹtì mi, wọ́n kó 4,000 lé mi lọ́wọ́. Mo di ọwọ́ mórí, mo ní mo ríre.
bí mo ṣe gbà ní Kọ̀tún lé ní nìyẹn. Bí mo ṣe gbà ní Kọ̀tún lé ní nìyẹn.
Ah, ó lágbára.
Mo gba 5,000, wọ́n kó 4,000 lé mi lọ́wọ́.
Gángan.
Ṣé báyìí fẹ́ máa bá a lọ nìyẹn láì ra dọ́là? Ah, mo Ọlọ́run á fún wa ṣe wẹ́ fún ètò.
Ah, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wa dá sí, 07046092484. Ẹ̀yin tẹ́ bá mọ bọ̀dá ṣeun, tẹ́ bá ní nọ́mbà ẹ jù sí wa, á pè. Tó bá gbé dé bí òde gbé, á send message sí.
Máa ṣe voice note, máa send ẹ̀ sí kó gbọ́. Ẹni tó bá fi, èèyàn máa ń fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣe ọgbọ́n ni. Tí bá sọ pé màmá tó sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́, màmá ṣe Janet Fashakin, pé èmi àtàwọn òun ta síra kì í sọ̀rọ̀, kí wá ní mo òótọ́ tí mo rí nínú ọ̀rọ̀ ẹ̀ pé mi ò ní lò ó. Èmi ni mo short, èmi ni mo lose. Gbọ̀ngàn ẹnìkan ní 5,000 is 2,000 in Port Harcourt. Ní Port Harcourt, tó bá fẹ́ gba 5,000, wàá fi gba thousand 2,000. Ayé máa bàjẹ́ báyìí nítorí ọlọ́ ọmọ Yorùbá jẹ́ òun lè fẹ́ ṣe ilé ìdá lórí ilẹ̀ bàbá ńlá yín. Ó máa ṣe láyé o. Àti wọ gàù, àwọn kan ti request páwọn fẹ́ wọlé. Túbọ̀ sún. Ẹ ṣe o. Ok. Bẹ́ẹ̀ ni, èmi ò tiẹ̀ gbóyìnbó. Ẹ ṣe jọ, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Miss yá Prince, ẹ sọ̀rọ̀. Mr Túbọ̀sún, ẹ ní sùúrù o, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Prince sọ̀rọ̀. Ẹ ṣe. Mr Mayọ̀kún, ẹ ní sùúrù. Mr Mayọ̀kún, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ó yá, Prince, ẹ gbóhùn sókè.
Ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́. Àwọn tó wà ní ìlú Èkó tó ń pè ní Fà àti fà ó dẹ̀ ti dé ojú ẹ̀. Kẹ́ni tó dé, a lè padà, a lè padà. Kẹ́ni gbogbo àwọn bàbá tẹ̀ ń sọ yẹn, wọn ò lè wúlò fún yín. Àwọn bàbá tẹ̀ ń sọ yẹn, wọn ò lè wúlò.
Mo ti sọ. Wọn ò lè wúlò. Wọn ò lè dìde.
Wọn ẹ kàn ń da ayé láàmú ni.
Kọ́ọ̀rùn yadé, wọn ò ní dìde.
Because one, wọ́n ti ta ara wọn, wọ́n dẹ̀ ti ta àwọn ọmọ wọn, wọ́n dẹ̀ ti ta ọjọ́ ọ̀la Yorùbá. Tó bá lọ pè wọ́n yẹn, wọ́n kàn rán yín mú sí yín ni, because they have everything láti defend ara wọn, láti defend, láti jẹ́ nǹkan tó fẹ́ jẹ́. Àwọn ti jẹ́ nǹkan tó fẹ́ jẹ́. Àwa la máa dìde pé a nígbà fún wọn. Ọ̀rọ̀ ṣẹlẹ̀, ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ bàbá àtìyá tó wà nínú ilé, jẹ́ pé ìyá ló ń tọ́jú ọmọ. Ta ni àwọn ọmọ máa gbọ́rọ̀ sí lẹ́nu? Ìyá wọn ló máa gbọ́rọ̀ sí lẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
So bàbá tí ò tọ́jú wa, tí ò tọ́jú ọmọ ẹ̀, kò ní í sè nínú láìpẹ́ ọmọ. Gbogbo wọn, àwọn tó ń tẹ̀lé politicians yẹn, ìyà yẹn ò tí kàn wọ́n lára tó ni. Wọ́n sì ń rí nǹkan kan jẹ ni. Mi ì tí gbọ́ irú nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú location 419, mi ò gbọ́ rí ní dájọ́ gbogbo ayé. Kí ẹ máa fi náírà ra náírà, owó ara ẹ tó kó sínú bank tó ń yọ oríṣiríṣi commission.
Ẹ fi náírà ra náírà.
After that commission, ẹnìkan àwọn tó wá lọ kó fáwọn ní POS, wọ́n tún wá ń ṣe àwọn ní tí ẹ̀dẹ̀ tí ń pariwo election. Kò síná, kò sómi, kò sọ́nà, kò sóúnjẹ. Ìwọ̀nba owó táwọn èèyàn tún ní, wọ́n tún fìnira gba owó yẹn.
Hospital ò ṣiṣẹ́.
Kò sí jẹ́ ẹ̀dẹ̀ tún continue pé ẹ ṣe ń pariwo pé APC, PDP. Ṣé orí àwọn èèyàn wá pé ṣá? Ṣé àwọn èèyàn wá ní ọpọlọ ṣá? Ibo ní ọpọlọ wọn wà? Báwọn ṣe ń ronú? Ǹjẹ́ individual kan ti jòkó rí ká sọ pé kẹ́kọ̀ọ́ jòkó pé àti nǹkan tó ń ṣẹlẹ̀ ṣó normal? Ǹjẹ́ àti jòkó rí? Àwọn kan lè ṣe ń pariwo àwọn kan ẹ̀ tí wọ́n tún rí èèyàn kankan tẹ́ fẹ́ support, ó tún jẹ́ aláàbọ̀ ara tí ò sí, tí ò mọ nǹkan tó ń ṣe. Òun lọ tí wọ́n jókòó sí pé ẹ àbí ọmọ ẹnìkan ò ṣe níbo ní. Ṣé lẹ̀kẹ̀gẹ́ wà lọ́wọ́ yín tẹ́lẹ̀ sí di anybody ni? Ibo náà irú kọ́lọ̀ wo ni lẹ̀kẹ̀gẹ́ tẹ́lẹ̀ fi sí di èèyàn? At the end of the day, ibi táwọn bọ̀rọ̀ lọ, ìwọ̀n kò àwọn lókàn ò lè kò kan nǹkan kan ò lè kàn wọ́n o. Nǹkan kan ò lè kàn wọ́n.
Wọ́n pín tajà kó kan lè má mọ̀ ni.
Nǹkan kan kò lè kàn wọ́n. Irọ́ ló fẹ́ kàn wọ́n. So bàtà ibi tọ́rọ̀ dé nsìn, we have to eat the street and tabale eat the street.
Àwa youth ní kẹ́ ẹ jẹ́ ká message ara wa, ká bára wa sọ̀rọ̀. Eléyìí ń sọ̀rọ̀ Sunday Igboho mọ́, eléyìí ń sọ̀rọ̀ Yorùbá Nation nìkan mọ́.
We have been shouting.
We are talking of our future.
No, no, no.
À ń sọ̀rọ̀ ọjọ́ ọ̀la wa.
Àwọn yes, we have been shouting.
We must not leave this for Sunday Igboho alone.
We have a platform on,
Eléyìí ń sọ̀rọ̀ pé ká fi ilẹ̀ fún Sunday Igboho mọ́.
we have a platform on this TikTok. We have platform on this TikTok that we be shouting on what you attack, you are like mad lórí platform lórí Olasukomi. I don't know if you know Olasukomi. We have platform that will be fighting seriously regarding this.
Yeah, Prince, mo máa wà pẹ̀lú yín bẹ̀, mo máa wà pẹ̀lú yín bẹ̀, mo máa wà pẹ̀lú yín bẹ̀.
Good.
So We are àti sanitize àwọn èèyàn wa gan, and then àwọn tó rí wọn ò pé, orí wọn máa ń pé lórí platform yẹn ni.
Bẹ́ẹ̀ni.
Tó bá wá, Fúlàní tó wá bá wa ń bẹ̀, Haúsá tó wá bá wa ń bẹ̀, àjẹdẹ àdẹ sọ̀rọ̀ nǹkan tí gbé wọn fẹ́ gbọ́. Orí wọn bí àwọn gan mọ̀ pé àwọn lè mọ nǹkan tí wọ́n ń sọ, wọ́n dẹ̀ mọ nǹkan tí wọ́n ń ṣe. At this junction is no retreat, no surrender.
No surrender.
And we have to ah ní option mọ́ náà. Wọ́n ti sún akọ̀ ògiri náà. Wọ́n lè tó tí wọ́n bá ti sún ewúrẹ́, tó bá ti lé ewúrẹ́ kan ògiri, ó máa tàn á di ajá ni, ó máa bù wọ́n jẹ ni. But the problem at the moment is that báwo làwọn youth wa ṣe máa dìde láti jáde láti finish.
My prince, my prince, ìgbésẹ̀ ni. A journey of 1,000 miles start with a step. Ẹ jẹ́ ká wá gbé ìgbésẹ̀.
Yes.
You have my contact. Let's talk outside of this program. Let's talk.
Yeah, mo mọ̀ náà.
Let's create a group. Ẹ jẹ́ ká àwọn tó bá tó dára wọn lójú.
Mo mọ̀ àjọ sọ̀rọ̀
We will screen ourselves before we bring anybody in.
lójú.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́ ẹ̀.
Àjọ Ọmọlúkà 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 àjọ ṣèkìtì ni.
Tá a bá gbé gbèsè, this is how it will continue. Bó ṣe máa rí rèé o, dábàá gbé gbèsè o.
Ọmọlúkà àjọ ṣèkìtì ni, àjọ ṣèkìtì ni, àjọ ṣèkìtì ni, Èkìtì rally àjọ ṣe ni.
My brother, message mi. Ẹ message mi, kẹ́ jẹ́ ká sọ̀rọ̀ sẹ́ẹ̀.
I have
Ẹ jẹ́ ká fún Mr. Túbọ̀sún.
ọ̀rọ̀ wà. We are
Ẹ ṣe Mr. Túbọ̀sún, ẹ̀yin náà ẹ sọ tọkàn yín.
I think create group.
Yes sir.
Ẹ sọ mind yín, ẹ sọ mind yín, ẹ já gbọ́.
Ẹ káalẹ́ sir, ẹ kú ètò sir.
Go, ẹ ṣeun.
Yes sir. Mo ò ní púpọ̀ láti sọ ní gbogbo wa à ń sùn tẹ́lẹ̀, a dẹ̀ ní láti jí ní jí òdodo báyìí lórí ọ̀rọ̀ àwọn bàbá yẹn àtàwọn kọ̀ọ̀kan, àwọn top big dignitary ní ilẹ̀ Yorùbá tí wọ́n ń sá sẹ́yìn. Èmi guess pé nǹkan kan ló ń ṣe wọ́n. Nǹkan tó dẹ̀ ń ṣe wọ́n ò ju pé àkọ́kọ́, wọ́n rí jẹ nínú màdàrú tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ̀ẹ̀kejì, ẹlòmíì, ẹni tó ti ń pàṣẹ, tó ti di pé ẹ ó ń bọ̀ ilẹ̀ ẹ̀rọ ń ṣe hey hey hey, wọ́n ṣe gbogbo ẹ̀ fún tẹ́lẹ̀. Nígbà tí yóò á máa wo rẹ̀ bí ẹni tí òun wà worthless, tí ò ní value mọ́. But gbogbo nǹkan tó wà nílẹ̀ dẹ̀ ju gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn lọ because all of them, they have no idea of what is coming. So nísìnyí, àwa youth gangan gangan la ní iṣẹ́ yẹn kí Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́.
Yeah, yes. Àmín o.
Tí youth tá bá lè papọ̀, tí a fi ohùn ṣe ọ̀kan, ẹ gbà pé tó kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ̀tọ́ wa là ń béèrè fún, kì í ṣe dandan. Gbogbo wa la mọ̀, àwọn media ó kàn dùn mí náà, gbogbo àwọn media yìí wọ́n mọ òótọ́ ọ̀rọ̀. Operations tó ń wá sórí kíní, gbogbo wọn ló mọ òótọ́ ọ̀rọ̀. Nigeria is expired since 2014. What are we saying? Tí wọn ò bá, tí ìjọba ò bá máa wu ìwà tó ń trigger káwọn èèyàn máa call fún separation, ṣáwọn èèyàn máa call fún separation ni? So gbogbo àwọn nǹkan yìí, ẹ̀yin náà ẹ wò ó, òfin tí wọ́n ń pariwo tó ń ṣe kíní yìí, ó fì síbì kan ju ibì kan lọ.
Network túbọ̀ sún ò dáa, network túbọ̀ sún break,
Ṣé àwa tó kù ṣáà ń ṣèyàn mọ́ ni?
Don't skip.
network and break. Yeah.
Ẹ lọ wo gbogbo àwọn ìlú tó develop, tó ṣe kíní lé ní, they value every single life of their citizens. Títí ìlú wa ò rí bẹ́ẹ̀. Wọ́n Nàìjíríà wo la wá ń ṣe? Wọ́n Nàìjíríà wo la wá ń ṣe? Nǹkan kan ṣẹlẹ̀ ní ẹ.
Well, network yẹn ó ń fún wa ní kínní. Mr. Prince, this is what we'll do. Thank God you said you have my number. Ẹ chat pẹ̀lú mi, èmi máa create group yẹn sí.
And we will not just bring people into it.
Okay.
And all across Yoruba land.
Yeah.
In tó ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ Yorùbá là ń sọ. They are migrating to Yoruba land on daily basis. Dangote náà fi kó wọn wá àtàwọn àti weapons wọn. Ọlọ́pàá ò kì í dá wọn dúró lọ́nà. Ọlọ́pàá ò kì í check wọn lọ́nà. Ọlọ́pàá ò kì í sọ pé kí lẹ kó.
Sad. Very, very sad.
Wọn á máa bọ̀, wọ́n á load wọn, wọ́n á kó ata, wọ́n á kó tòmátò, wọ́n á kó ewúrẹ́, wọ́n á kó gbogbo, wọ́n á tún load èèyàn, wọ́n á load weapons pẹ̀lú ẹ̀. Wọ́n á dẹ̀ wọlé Yorùbá on daily basis.
Wọ́n á dọ̀bálẹ̀ sábẹ́ kíní báyìí, wọ́n á kó ẹrù lé wọn lórí.
Ní ojoojúmọ́, ìran Yorùbá adẹ̀ wòran.
They will all lay.
There was a time tí mo ní mo fẹ́ ṣe, ẹnìkan ní Ọmọlúkà, ó ní wọ́n á tag ẹ́, ó ní wọ́n á pè ẹ́, ó ní oríṣiríṣi, ó ní lè pè ẹ́ ní terrorist, ó ní lè pè ẹ́ lẹ́ni tí mo yà don't care. But mo wọlé, mo wẹnu lẹ̀, mo wẹnu ọkọ, mo rí pé this is what I can do now for now.
Ìdá ahọ́n la máa fi pa wọn. Ìdá ahọ́n, ìdá ahọ́n, ìdá ahọ́n la máa fi pa wọn.
But this time around, my people, ẹ jẹ́ ká dìde.
Mr. Abade, ìdá ahọ́n.
Àwọn bàbá wọn yóò ready àti ṣe anything o. If we allow election in Yorùbá land, a renew ìyá wa ni o.
Àtọ̀ àwọn bàbá yóò lè ṣẹ́ nísìn.
Ẹ jọ sá, ẹ gbé ìjayà wọlé, ìjayà.
Àwọn sọ ti request ni, ẹ ti invite ẹ.
Mo invite ẹ, mo invite ẹ sí. Ah, èmi ló invite ìjà wa, èmi ló invite ìjà wa, yeah, èmi ló invite ẹ, èmi ló invite ẹ.
Okay. Ẹ tán bá ti débi, màá gbé wọn wọlé. Mi tí ì rí wọn bí.
Wọ́n ti wà bí, wọ́n ti wà bí, ìjáyà ìjáyà, mo ti rí ìjáyà ìjáyà, ó ti ṣe hi.
Wọ́n ti ṣe, wọ́n ti send message.
Okay, so okay, mo ti rí wọn. Ẹ ní kán request. Okay, mo ti rí.
Ìjayà, ìjayà, ìjayà general bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kán wọlé, ẹ jẹ́ kán wọlé.
The same group èmi àti ìjáyà ìjáyà wà.
That's good. Ibi tọ́rọ̀ dé dúró ń sìn. Ẹ lọ wo nǹkan tó ṣẹlẹ̀, àwa ni ìyà ń jẹ bí àwọn ń gbádùn yùngbàyùngbà lọ́dọ̀ tiwọn. Wọ́n ti rí mùmú.
Ẹ báwo lówó owó tí ò sí ní south, báwo ló ìdánwò terrorist? Owó tí ò sí ní south.
Á dà fún yín.
Báwo lówó ẹ̀ ṣe ní, báwo ló ìdánwò terrorist?
Ìjáyà, ẹ request láti wọlé, Mr. Ìjáyà, Ìjáyà, ẹ jọ̀ọ́. Ok, mo ti rí wọn. Ìjáyà general.
Báwo ló ìdánwò terrorist? Owó ò dẹ̀ sí lọ́wọ́ wá ń bì. Owó dẹ̀ wà lọ́wọ́ terrorist.
Ọlọ́run á máa gbà wá o. Mi ìrírú eléyìí rí o, mi ìrírú eléyìí rí o. Ah, lórí ilẹ̀ bàbá ńlá wa, there are many things tó yẹ kí ìran Yorùbá káàtì ẹ̀ torí ẹ̀ dìde.
Owó tí ò sí lọ́wọ́ àwọn èèyàn.
Ẹ wo planning, wàhálà wà lọ́tún, wà lósì, wọn ò rí kankan ṣe sí. Ẹ wo tó ṣẹlẹ̀ ń sìn, they are sponsoring a bill tó máa gba gbogbo omi tá a ní nílẹ̀ Yorùbá and 10 kilometres to that shoreline. Wọ́n fẹ́ gba gbogbo ẹ̀ fún federal government, wọ́n fẹ́ gbà fún Fúlàní. Yorùbá ò ní láṣẹ lórí ẹ̀. Ọ̀fẹ́ kan tẹ́lẹ̀ gan láṣẹ lórí ẹ̀. Wọ́n ń gbà lọ́wọ́ wa, wọ́n ń lò ó. Yorùbá ò dẹ̀ sọ̀rọ̀, but it's illegally náà fi ń gbà, náà fi ń lò ó. Wọ́n fẹ́ gbé wọnú constitution pàpàtà sí, wọ́n fẹ́ sponsor bill yẹn kó wọlé, and we will fold our arms and be looking. Yorùbá, ìtọ́lọ́run jogún fún wa, ìtọ́lọ́run fi kẹ́ wa, ẹ wá ajá jíjí òdodo, ẹ wá ajá jíjí òdodo. Eléyìí ó mà lágbára ju bàbá ń continue bí eléyìí the next 10 years, ó má lè má sẹ́ni tó jẹ́ Yorùbá mọ́. Oníkálukú á ti fún dàgbé, oníkálukú á ti sáfẹ̀mí àti sàṣàlà.
Ẹ bí ẹ pé gbogbo visa tó ń fáwọn èèyàn iṣẹ́ ìfojú lásán ni. Wọ́n fẹ́ lé wa kó lù ní nà.
Ẹ jẹ́ ká fún Tèmi láàyè, àwọn náà ti wọlé. Tèmi, over to you, ẹ sọ̀rọ̀.
Wọ́n fẹ́ lé wa kó lù nà. Gbogbo visa tó ń fáwọn èèyàn kì í ṣojú lásán.
Ah, ọ̀rọ̀ Yorùbá.
Ẹ ṣé jàre.
Ẹ káalẹ́ sà, ẹ kú ètò.
Ẹ ṣeun, ẹ kálẹ́.
Ah, ẹ kú ètò.
Ẹ ṣeun.
Akọni náà ni a dúpẹ́ àṣẹ mo kí yín torí pé kò yí sí gbogbo iṣẹ́ takuntakun tẹ̀ ń jáde, tẹ̀ ń ṣe wàhálà lórí Yorùbá. Ọlọ́run á jẹ́ kí ká jèrè ilẹ̀ Yorùbá yìí. Because ọ̀rọ̀ Nàìjíríà gan, ọ̀dà ilẹ̀ Yorùbá yìí, Nàìjíríà kò yé anybody mọ́. Èmi gan mi ò tí ì mọ topic tẹ̀ ń sọ, but mo ti máa ń wo program yìí ti pẹ́, mo ẹ̀ṣẹ̀ wọlé online ni, but kò sí bí òun ní rí sọ pẹ̀lú nǹkan tó ń lọ nílẹ̀ Yorùbá. Ó ti sú everybody. Olówó gan ń kú, mẹ̀kúnnù ń pariwo. Gbogbo prophecy àwọn èèyàn tó ti wà tipẹ́, irú Adégbénga Adébóyè, Bàbá Àrà, gbogbo àwọn olórin wọ̀nyẹn, gbogbo Eedris Abdulkareem, gbogbo nǹkan tó ń sọ, tó ti sọ láti ló bá 20 years ago ló ti wá sí ìmúṣẹ ń sìn. Ìbí bàbá Ẹbọra Òwu, bàbá Ọbásanjọ́ ló lé yẹn dànù nígbà tó kọ Nàìjíríà jàgàjàgà. Nàìjíríà ò lè fi jàgàjàgà báyìí.
Ó ti sọ ó sì máa continue ni.
Ọ̀dọ́ wọn yẹn ṣe fún prophecy láìpẹ́ yìí.
Ó máa máa continue ni, kò sí.
So the situation is just that we should divide. Kò sọ kò sí àní àní.
Bẹ́ẹ̀ gbé bí Jésù jọmọ Yorùbá, kẹ́ ẹ gbé kó lọ ṣe president, ẹ máa ṣẹ́pè fún Jésù gbẹ̀yìn ni with the constitution Nigeria is using.
Bẹ́ẹ̀ni, you know that very true.
Ẹ má jà tanra wa.
Because there are things that we don't get right. These are our leaders, their self-esteem, selfish interest wọn yìí, wọn ò mọ̀ wípé tá a bá ta ara lé wa lọ́pọ̀, a lè rà lọ́wọ́n. They people, they don't know. Ìrọ̀rùn igi ó ní ìrọ̀rùn ẹyẹ. Now àwọn leaders wa ń sìn, àwọn governors wa, àwọn leaders yẹ kó team up, wọ́n lè gba ilẹ̀ Yorùbá. Gbogbo wọn, wọ́n rò pé wọ́n máa wà ìdí gbogbo tó bá yá sí wọn máa di ex governor. Ìdí Ambode ní governor Lagos State tẹ́lẹ̀. Ta ló tẹ̀ gbórúkọ Ambode mọ́ ń sìn tí wọ́n tẹ̀ tí wọ́n dé pàṣẹ lẹ́sẹ̀gbẹ̀ kan.
Nbo.
Èsì Sanwó-Olú tó wà lẹ́kọ̀ọ́ ń sìn, tó bá yá ń sìn after 8 years, bá yá ó lu 8 years, àwọn máa pàṣẹ ẹ̀rọ ẹ̀sẹ̀gbẹ̀ kan. Ìgbà kan ní Fáṣọlá wọ́n máa bọ́ sí bí a tó ń gbọ́ orúkọ ẹ̀ mọ́ ní gọ́ọ̀mẹ̀ntì mọ́. Very soon wọ́n máa retire. These people, they don't know that ẹ máa padà sílé. Ọbásanjọ́ ń sìn ń pè alẹ́ bọ́ra owó ilé ìsìn àdúgbò ẹ̀ báyìí, tó bá ká yín mọ́ àdúgbò ẹ̀ báyìí, mọ́tò yín máa bàjẹ́ sílẹ̀, ẹ̀ ní lè kọjá mọ́. And these people, I don't just know the kind of ìmọ̀ ó ní Sowore fi sọ pé analog brain ni wọ́n ń lò, and you can't use analog brain to solve modern things. I don't just know why we can't you think about innovation. These people have traveled, oh, virtually all our leaders have traveled all over the country, all over the world. Virtually every one of them, to the councillor. Why can't they replicate things that is going out abroad? Go replicate it padà sí ìlú ayé. Why don't they replicate it? I ní èdè ń bí àwọn leaders wa yìí sẹ́. Killing your people, killing your flesh, killing your people, killing your tribe, and you are happy and you feel contented. Ah, mo mọ̀ pé wẹ́ ìdájọ́ Ọlọ́run ó ti dé tán. Ìdájọ́ Ọlọ́run ti dé tán. Ìdájọ́ Ọlọ́run ti dé tán. Ìdájọ́ Ọlọ́run ti dé tán. And gbogbo wọn, gbogbo àwọn olórí ẹlẹ́sìn gan, àwọn nǹkan tó ṣe ló burú jáì. Bàbá Adébóyè ṣe ń pariwo. Ọdún Jésù Olódùmarè, wọn àwọn òkú kí ni bàbá olórí burúkú kí ló ṣe ń sọ at age?
Ọ̀rọ̀ tí ò ní ìtumọ̀ ni bàbá ń sọ.
What has he kí ló tó fi ṣe?
A prayer you have been, àdúrà tí bàbá ti ń gbà over 20, 30 years ni bàbá ti ń gbàdúrà fún Nàìjíríà. Nàìjíríà ń wọ̀ sí sí ni. Ẹ ṣe jòkó bàbá kẹtẹ ro kẹro pé kí ló dé tí Nàìjíríà kan tó kàn ń bàjẹ́ sí?
Wọ́n wá títí.
Abẹ́ ẹ̀ gbàdúrà fún Nàìjíríà, bàbá Adébóyè, over 20, 30 years ago, ẹ gbàdúrà fún Nàìjíríà rí? Tẹ́yìn ò bá gbà á, ṣé Oyèdépò ò gbà á?
Ẹ̀sà ní over 30 years bàbá yẹn ti wà ní
Kúmúyì ò gbà á? TB Joshua ò gbà á? Àdúrà tẹ́ ń gbà fún Nàìjíríà, yet Nigeria is getting worse and worse and worse on daily basis.
criminal ní gbogbo àwọn bàbá yìí fẹ́.
Yet ẹ sì jáde, Ọlọ́run ṣàánú Nàìjíríà o.
Criminal ní gbogbo àwọn bàbá yìí, criminal ni wọ́n ń pè wọ́n.
Sọlọ́run sọ fún yín pé òun mọ ibi tó ń jẹ́ Nàìjíríà ni?
They are bunch of criminals.
Ọlọ́run ò mọ ibi tó ń jẹ́ Nàìjíríà. Ẹ̀yin gangan lẹ̀ kó wa sínú ìgbèkùn, ẹ̀ lẹ́ fìyà ń jẹ wá.
Camp wèrè tó ń kọ́ sílẹ̀ tó ń fi ṣe business ló kó máa fi ṣe. Ebi ń pa àwọn èèyàn. Ẹ close up, ẹ fold up gbogbo company, ẹ lọ sí ẹ sọ́dà church.
Ẹ bá wa tap, ẹ bá wa tí, ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ bá ẹ̀yin TikTok, ẹ bá wa pín, ẹ love ẹ bí ò rí yín kẹ́ love program yẹn. Dákun, ẹ bá máa pa tap, ẹ jọ, ẹ máa love, ẹ máa love ẹ.
Ẹ close business venture, ẹ close fold, ẹ fold up company, ẹ lọ sọ́dà church, ẹ lọ tún gbàdúrà fún iṣẹ́ nínú church. Ṣé gbogbo wèrè ṣe wọ́n ibi tẹ́ kọ́ fi ṣe business factory, ẹ close up factory, ẹ sọ́dà program church, ẹ dẹ̀ wá ní kí wọ́n gbàdúrà nínú church wípé kọ́ ló ń pèsè iṣẹ́ gbèbí company kan lẹ fold up ló close yẹn. I don't just know until yaba tó wẹ̀ àwọn ń gbàdúrà fún miracle. Àwọn China, they are creating miracle.
On daily basis náà ń ṣe research bó ṣe máa gbé nǹkan tuntun jáde, research lójoojúmọ́.
All our good people, all our good people, and we are wasting potential, we are wasting destinies, we are wasting destinies. Mo ń sọ, mo ní kíní kan wà tó bá yá in the nearest future, in the nearest generation future, kò tí ì ní pẹ́ tó bá gbórúkọ àwọn ẹlòmíì generation wọn, wọ́n máa yìnbọn pa wọ́n ni. Èèyàn ní Mandela now, it's not a pastor, it's not a pope. Ẹni tó bá ti ń jẹ́ orúkọ Mandela lónìí, tó kàn fi Mandela mú orúkọ ẹ̀ ní South Africa, kò lè ìran yóò lè tòṣì mọ́ títí ayé máa fi parẹ́, táyé bá ti ń jẹ́ ayé.
You see?
But kí la fẹ́ kọ́ nípa àwọn bàbá yìí? They ruin everything.
Ruin everything. The politicians do their own. They supposed to, àwọn tó yẹ kó jẹ́ kí àtòrí ọmọ tí ò fún wọn ṣe, tó yẹ kó jẹ́ ìmọ́lẹ̀ fún àwọn olórí ẹlẹ́sìn generally, gbogbo wọn pátá, àwọn olórí ẹlẹ́sìn, mi ò fẹ́ mú pásítọ̀ nìkan, àwọn ló jẹ́ kó jẹ́ ìmọ́lẹ̀. Àwọn kan tún dákún gbòòrò wọn kọ́ náà máa kó wa yọ níta wà yìí, torí Awólọ́wọ̀ ti sọ, bàbá Awólọ́wọ̀ ti sọ, ó ní tó bá dé level kan, tó bá sún wa, gbogbo àá dìde, àá dìde fúnra wa. And àsìkò ti tó. Nǹkan yóò ṣẹlẹ̀ rí, wọ́n ti ń jó báǹkì nítorí ló wá jó báǹkì o.
Imagine.
Citizen ló wọlé tó wá jó báǹkì.
Ó jó.
Ọwọ́
Ọba wọ́n jó kọ́lẹ̀kọ́lẹ̀.
àwọn security gan ò ká wọn mọ́.
Táyì.
Ọwọ́ security gan ò lè ká wọn mọ́ lábẹ́òkúta. Tẹ́ bá rí ọdún tó lábẹ́òkúta, ẹ̀rù máa bà yín.
Ah, everywhere ni. Ó kàn jẹ́ pé àwọn state kan kàn sí rọra fi ọgbọ́n ṣe ni.
Níṣẹ́ ló wá jó báǹkì mọ́ o.
Àwọn state kan tiẹ̀ ti wá fárígá pápátá pé nò.
Èkó kan, ẹ̀rọ pé Èkó, ẹ̀rọ pé EndSARS, ẹ̀rọ pé EndSARS yẹn ló jẹ́ pé kò sì gentle EndSARS Èkó, wọ́n bà nǹkan jẹ́ lórí lẹ́kọ̀ọ́ náà
Ó ní.
Ẹ mọ̀ pé àwọn wọn sọ ògiri, àwọn Ògùn State wọ́n ti tún wọn sọ ògiri, àwọn
EndSARS lórí àwọn fi gentle pé wọ́n sì kọ́ àwọn báǹkì lẹ̀.
Ah.
terrorist ti gba oko wọn, wọ́n wà nínú ìlú, owó tó fi sínú àkáǹtì wọn kì í rí gbà.
But everything l'Ógùn State kò tí ì pé week, èèyàn mẹ́fà náà sì pa làwọn Fúlàní tí lọ ambush nínú àbá wọn tán padà sínú oko. Ẹ wá ní ká wo gbogbo ilé, ká dẹ̀ fọwọ́ lẹ́rán, ká máa wòran.
Ẹ tún wájú àwọn tó wà ń gbòòrò ẹ̀ jẹ́ kó jáde, ẹ̀ fún wọn lépo, ẹ̀ fún wọn lówó,
The government will never arrest them, they will never do anything. Ẹ̀yin ọ̀dọ́ bíi tèmi, ẹja dìde, ẹja dìde, ẹja dìde, ká dìde lótìtọ́ àti lódodo, kì í ṣe dídìde tẹnu lásán.
ẹ̀ jáde
Ká dìde tán pé enough is enough. Láìsí bẹ́ẹ̀, a kàn máa jàmpla ẹnu náà ni. Èmi ò ready àti jàmpla ẹnu mọ́. When you are ready to join, let us do it together. Tá a bá gbégbèsè, a journey of 1,000 miles start with a step. Tá a bá gbégbèsè, kò sí ọjọ́ náà tá a máa rí kankan ṣe. Mr. Mayọ̀kún, ẹ bá wa sọ ọ̀rọ̀ díẹ̀ kó tó di pé a máa máa lọ. Ẹ bá wa sọ, ká máa pè é ní kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn ká tó máa lọ. Mr. Mayọ̀kún, over to you.
Tabadẹ̀ yìí lè lọ bọ́ sọ̀rọ̀ wọn mo sọ wọn sí bàbá.
Rárá sà, ẹ ṣeun sà, mo really appreciate you sà.
Ẹ ṣé gan.
Mo rọ̀ fẹ́ yẹn, mo gbogbo nǹkan tí ẹ sọ látàárọ̀ ni mò ń gbọ́, mo really appreciate gbogbo wa.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ sà, ṣẹ́rí ọ̀rọ̀ tí bàbá sọ yìí bí eré bí eré yìí má ti parọ́ fún yín. Ṣẹ́rí tó bá yẹ pé àwọn ọmọ gbà, mo ò ní parọ́ fún yín o. Ọmọ ilẹ̀ Yorùbá ni bàbá mi, bàbá bàbá mi ilẹ̀ Yorùbá jẹ́ pé tó bá kàrá ń dídá, nǹkan téèyàn bá nílò ọmọ fi ń jà o.
Bẹ́ẹ̀ ni.
Torí ibi tó ti ké kí n sì ní ìbá ní ìmúlérè pẹ̀lú anybody mọ́. Wo tí nǹkan kan ò bá tí ì ṣẹlẹ̀ lèèyàn máa sọ pé bí nǹkan kan òun ò ní ṣe nǹkan kan. Ẹ sà, níbi tó dé dúró yìí, máa ti parọ́. Máa mú nǹkan lẹ̀ o. A máa mú nǹkan lẹ̀ o. Torí bàbá mi sọ kíní kan fún mi sà, ẹ jẹ́ kí n ṣí ẹ̀. Bàbá yẹn ní wọ́n ṣe débi pé gbogbo nǹkan tí Yorùbá ní ní ohun ìṣagbára tí a bá àwọn tó fi ilẹ̀ fún àwọn bíi ogún. Ní ìgbà tó yá, wọ́n bẹ̀rẹ̀ sí ní gé ìka Yorùbá díẹ̀díẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gé nǹkan ìṣagbára Yorùbá díẹ̀díẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ẹnu bà á jẹ́. Bọ́ ẹ bẹ̀rẹ̀ sí ní fẹnu bà á jẹ́ tó, àwọn wá ń dàbí àwọn ò mọ̀ ọ́n ṣe. Táwọn bá wá ṣe nǹkan, wọ́n dà pé bí ṣe ìṣe làwọn ń ṣèkà. Gbogbo nǹkan táwọn dẹ̀ ń ṣe, àwọn fi ń gba ìlú, táwọn fi ń gba ìlú là, táwọn fi ń ra ìlú sílẹ̀. Pé gbogbo nǹkan yẹn làwọn tó wá brainwash wọn, wọ́n brainwash wọn tó pé gbogbo nǹkan tó kó sí wọn nú. Ẹlòmíì, bàbá bàbá ẹ̀ gbé nǹkan lé lọ́wọ́ tẹ́ pé nǹkan táwọn bàbá yẹn wọ́n ṣe wàhálà tí wọ́n gbé ọpọlọ kalẹ̀ láti dictate ẹ̀ nígbà yẹn. Tóun bá rí báyìí, ìṣe ló máa sọ́ di ìdàkudà, wọ́n fẹnu bàjẹ́, wọ́n fẹnu bà gbogbo ẹ̀ jẹ́, wọ́n sọ di ìdàkudà. Tó bá yẹ pé àdúrà lèèyàn mọ̀ gbà, tó bá jẹ́ pé nǹkan míì, Yorùbá ni mí o, ọmọ Odùduwà gidi ni mí. Mo lè sọ ní anywhere, mo lè sọ anywhere.
Ẹ ṣé, ẹ ṣé. Ẹ ṣeun.
Ìran Yorùbá ló ní ewé àti egbò.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó bá gbà la máa fún.
Ẹ ṣé jàre, brother.
Bọ nǹkan bẹ̀yìn torí Ọlọ́run sà. Tẹ́rí tí a bá ṣe ń ṣe, ẹ jẹ́ ká máa kíyèsára. Torí ògiri létí ènìyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Mr.
Nǹkan bá ṣe ń kíyèsára, Ọlọ́run á máa ṣe.
Ẹ ṣé jàre, Mr. Mayokun, thank you for being there always. Mr. Prince, oya, ẹ̀yin náà ẹ bá wa sọ̀rọ̀ ní ṣókí ká tó máa lọ. Prince yo, tí Prince ò bá dẹ̀ ti ṣe tán, Túnbọ̀sún. Mr. Túnbọ̀sún Ògúndìran, ẹ̀yin náà ẹ gbóhùn sókè.
Alright sir, ẹ ṣeun gan sir.
Yà, ẹ kàn bá wa báwọn èèyàn sọ̀rọ̀ ní ṣókí ká tó máa lọ.
Nǹkan tí mo fẹ́ sọ àìsìn, ọ̀rọ̀ ti délẹ̀. Kò ṣe pé orí ara wa nìkan là ń jà fún, à ń jà fún ọjọ́ iwájú wa ni àti ọjọ́ iwájú àwọn tó ń bọ̀ lẹ́yìn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwa ọmọ Yorùbá, no matter what the difference is, pọ̀ òun nìkan tá a fẹ́ lásìkò yìí. Ẹ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀, ká jọ dúró lórí ẹsẹ̀ wa. Ìlú Nàìjíríà, a fẹ́ mọ́, a fẹ́ sọ́rìn, a fẹ́ wọ́n ní nǹkan tá a fẹ́ nìyẹn. Ọlọ́run á ran gbogbo wa lọ́wọ́ o. Ẹ ṣé gan sir.
Ẹ ṣeun. Mo dúpẹ́ gan lọ́wọ́ gbogbo yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń wò wá káàkiri gbogbo ibi tí a ti ń ṣètò, Facebook ní, YouTube ní. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, àti ẹ̀yin tí ẹ wà ní TikTok. Brother wa tó send rose sí wa, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní TikTok, ẹ fi ẹ̀bùn ránṣẹ́, a máa appreciate ẹ̀. Kẹ́dẹ̀ bá wa, ẹ bá wa máa power tap, kẹ́ máa love, ẹ máa like ẹ. Tẹ́ bá ti like ẹ sí ló ṣe máa jáde sí, táwọn èèyàn ṣe máa wọlé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn. Kí ni ká ṣe? Kí ni ìgbésẹ̀ tá a máa gbé tí òfin ní sí election ní ilẹ̀ Yorùbá ní 2023 yìí? Ṣé election ló kù wá kù ni? Àwọn kan sọ pé tá a bá dìbò, ìyà á jẹ wá. Ìyà ṣẹ̀ṣẹ̀ ń jẹ wá ni? Ìyàwó ló tún ṣẹ̀fẹ̀ jẹ wá ju eléyìí tó ti ń jẹ wá? Ìyàwó ló ṣẹ̀fẹ̀ jẹ wá tó ju eléyìí tó ti ń jẹ wá? Ẹni tí ò bá dẹ̀ fẹ́ bí mọ́nú kò lè ṣiṣẹ́ ayọ̀. So we are ready to endure anything that will happen. All we are saying is that we need our own nation. We are done with Nigeria. N tá à ń sọ nìyẹn. Ó wá kù sọ́wọ́ gbogbo yín. Ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ ṣe kó lè dáa. Tèwe tàgbà jájọ ṣe, tèwe tàgbà kájọ ṣe o. Òun lọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹ communicate, ẹ bára yín sọ̀rọ̀, ẹ send nọ́mbà kẹ́ jẹ́ ká jọ connect papọ̀ lélẹ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ tó bá ní nọ́mbà Ṣeun Kútì, ẹ fi ránṣẹ́, àwa send voice note sí. Tó bá gbọ́ déédéé, bí ò dẹ̀ gbọ́, ẹdìyẹ tó ṣu tí ò tọ́ ni, ara rẹ̀ ló wà, ara rẹ̀ náà ló wà, kò kàn wá. So may God bless you all. Ọlọ́run á ràn gbogbo yín lọ́wọ́, ojú òní tì wá o. Mo dúpẹ́ ẹ̀yin tẹ́ dúró tì mí, gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pàápàá o. Ẹ̀yin tá a jọ ṣètò ní TikTok tẹ́ darapọ̀, ẹ̀yin tẹ́ darapọ̀ náà ní Facebook, ní YouTube, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ẹ kú àdúró tì. Kò ní bàjẹ́ fún gbogbo wa. Má gbàgbé kó kọ tiẹ̀ jáde pé ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Kọ tiẹ̀ bẹ́ẹ̀ yẹn o nínú comment. Ah, Prince, ó máa jọ mí lójú, ó máa tún fún mi rẹpẹtẹ. Ẹ gbà mí lọ́wọ́ Prince kẹ. Prince, Prince, hey, God will bless you, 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 God will bless you. Thank you, thank you, thank you. Ó yá, máa kọ́ bẹ́ẹ̀ yẹn, mò ń wo ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Máa kọ́, máa kọ́, máa kọ́, máa kọ́, máa kọ́, máa kọ́. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, write your own. Ó yá, ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Thank you. Máa kọ́ bẹ́ẹ̀ yẹn o. Yes, ẹ̀yin tí ẹ ń wo TikTok, ó yá, ẹ bá wa, ẹ máa like, ẹ máa like, ẹ máa like, ẹ máa love ẹ. Ẹ ò wá tún máa pàdé lọ́la lágbára Ọlọ́run. Ire o,